Àti Fakharul Ulama. Àwọn adébẹ̀ kí lẹ́yìn ó fún un ní mímọ́ tó ju tíra náà lọ. Àwọn afún ní tíra fún ṣe tẹ̀dísínú rẹ̀ tẹ̀ tó ń fún wọn lówó lọ́ǹṣì rẹ̀ tàtó tilé tọ̀, àwọn afún wọn ní tíra náà. Àmúra àti fáruwa ni nígbà táwọn ṣe tíra ní bàbá àwọn sì fẹ́ fún mùkádàmù àgbà náà ní ọ̀kan wípé kí wọ́n fi ṣàdúrà fún àáfàá tó ṣe bá dé Ádámù Sani. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé àwọn àáfàá wa méjì tèmi náà ń sọ̀rọ̀ nípa wọn, Professor Abdulbaki Shuaibu Agaka, Professor Abdulrahim Hamza, tí wọ́n ní takọ́ọ̀dù tí wọ́n rìtáyà lẹ́nu iṣẹ́, kí wọ́n ṣàdúrà fún wọn. Màdá mo ló ti dà bẹ́ẹ̀. Bàbá Dáńbọ̀rọ̀ ń tírè pọ̀ lọ́dọ̀ wọn, àwọn ọmọ kéwú pọ̀, kò dáa tẹ́lẹ̀ káàfà máa wo tíra kan kó jẹ́ pé yìí náà làwọn ọmọ kéwú máa wò, wọ́n máa wò kan, ọmọ kéwú máa wò kan, àmọ́ ìtọ́ wà lọ́dọ̀ wọn. Ẹ̀mú ìtẹ́ ẹlẹ́fẹ́ rà wọn náà, àárà ń lọ fi jíṣẹ́ fún bàbá Mùkádàmù àgbà. Tọ́ ẹ Sẹ́nẹtọ̀ Saliu Mustapha, Sẹ́nẹtọ̀ Saliu Mustapha, èmi náà tó wá sọ pátá ṣé ẹ̀ka bá mo ṣe tíra tó pọ̀ ẹ̀ ká máa fáwọn èèyàn, ó sì gbà fún mi nítorí wá kó mi àwọn àbá wa méjèèjì, Abdulbaki Shuaibu Agaka tó ní tó ṣe kàkàwù, Abdulbaki Dr. Ibrahim Hamza tóun náà ṣe kàkàwù. Bàbá ó fi àlùbáríkà àwọn àgbàlagbà tí wọ́n rólé wọn, àlùbáríkà ọlá àbá àgbà ní àìpẹ́ pé ṣé ká Ádámù ṣé Ádámù ọba gba tí àwọn àbá yẹn ní akẹ́kọ̀ọ́ ìpàdé ó kàkà tó wá bẹ̀rẹ̀ lọ́dọ̀ àbá wọ́n jọ wá dọ̀ àbá àgbà yà nígbà wọn ó sì ṣe àgbà. Nígbà tó wá gbé títí ń gba ìtàn dáadáa tí mùdírù tó ní òtún fàyè yìí ṣeré lánàá. Tí màá sọ tẹ́lẹ̀ Sàlẹ̀ Gàmbàrí náà ni gbogbo nǹkan ti bẹ̀rẹ̀. Ìmọ̀ yìí bẹ̀ náà láti rí àfa bùbé, àbá bùbé tó bí àwọn ọmọ tó bí ibi báyìí náà ni, Kùnbúrí Kàràtú ibi báyìí náà ni, bàbá ibi báyìí náà ni, Musa Kalambi ibi báyìí náà ni, àfa wa Sheikh Ibnu Hiya àtàwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀ àdúgbò yìí náà ni. Bí Sàlẹ̀ Gàmbàrí ṣe gba gbogbo nǹkan pátápátá nù tó pé àwọn àfa ńláńlá bẹ́ẹ̀ gọ́ọ̀lẹ̀ náà bàbá ń wò lọ kankan gbà tí wọ́n kọ́ tí gbogbo ilé tí ì dé, ẹ máa wọlé bí gọ́ọ̀lẹ̀ kankan yà yín, bàbá ń wọlé bí gọ́ọ̀lẹ̀ ẹ máa wò kókóró ni, àkàtà kan náà ni gbogbo yà yín. Bọ́lọ̀ ń ṣe ní káwọn àfa àdárí jọ sí ààyè yìí nù. Èèyàn wá wá àlùbáríkà kó tọrọ àdúrà fún àwọn ènìyàn. Òun ni wíwá tẹ́ rí wa pé bá a ṣe ń dìde bí prógámù tá à ń ṣe à ń lọ sóró, àlùbáríkà táwọn náà wá ara kàn ipò wà ń sọ̀rọ̀ yà yìí tọ́lọ́ ń ṣe ń fún wa jẹ, ọlọ́mọ sà máa tún fún wa jẹ sí, ọlọ́mọ sì jẹ́ ọtán bẹ́ẹ̀ látàná kọ̀tán lónìí náà kọ̀tán, inṣàlá ọlọ́lá náà bí ó ṣe máa rí náà ilé ìmọ̀ ní àyè yìí. Bí bàbá sì ṣe rí nìyẹn láyínú jáàmì àtọ́mẹ́kẹ́ àtàgbà gbogbo nǹkan àtiwọ́tọ́ ọba ní kọ́ àwọn bá lọ yẹ lérí ibú àbọ̀ ní má ṣe rí ibú wọn á ṣe rí ire wọ́n fọ̀ ọmọ bẹ́ẹ̀. Bọ́lọ̀ ti ṣe yín nìyẹn. Ọlọ́run tó wá wù tó gbé yín kalẹ̀ báyìí náà, àdúrà àwọn tá a jọ máa yín náà ìjì anamini ìbádẹ́ka sọ̀rọ̀ yìí. Erípa arẹ́tà yẹn rìn náà ní kọjá káà ní orí o, ká lè láti bọ̀ tán dáadáa. Ẹ wá wà lákọ̀ọ́rẹ́ pẹ̀lú Sheikh Adam, kìí ṣe pé lákọ̀ àwọn ń gbà tán lásán o, àlùbáríkà tó jẹ́ ti ẹ̀jẹ̀ tó tún sàkẹ̀jẹ̀ òun tó ní ọba wa máa sọ ń gbogbo gbà. Bàbá gbà ń wí fún ọ tó ajẹ́ bó ṣe wá gbìyànjú ń bi èdè Lárúbáwá yìí, ó sì gbìyànjú kọ́ gbédè ìlú ìyá rẹ tèmi náà bá tán ibi kan náà nítọ̀ mo fi yín wúlò fún yín, ẹ̀yà máa mú yín o, mo yọ̀dá yóò fún yín bí wọ́n ti wí nù. Olúwa aláàánú jùlọ kọba kí àfa àgbà ń sọ̀rọ̀ àwọn tó ṣẹ̀ wọ́n lẹ́kọ̀ọ́ kẹ́ wọn gbogbo ara ìjẹni Ọlọ́run tá a fà dá lára ni pé àwọn bàbá àwọn Sheikh Adam tá a rọ́rọ́ táwọn yẹn sọ á mọ̀ pé àbírọ́ làfà yìí ni sọ̀rọ̀. Mo gbọ́ lẹ́nu àwọn tó jẹ́ gbẹ́ mi ló ti pẹ́ pẹ̀lú Aminu Professor Aminu Gambari, wọ́n ní àfa àgbà gbọ́dọ̀ gbọ́pẹ́ nìkan, àfa àgbà gbọ́dọ̀ gbọ́pẹ́ nìkan lọ lé kéwú Lárúbáwá nulẹ̀ yìí, àfa àgbà gbọ́dọ̀ gbọ́pẹ́ nìkan lọ léèwé.
Wá wò kí ni ọ̀hún apàdà pé sínú ilé yìí. Nínú ilé yìí náà ní gbogbo ẹ̀, àwọn àbá ọlọ́bì kankan o. Ó ń jámí àtọ́lọ́run lọ jámí àtọ́gba gbogbo pòfẹ́sọ̀ yóò máa wò wọ́n tẹ́ bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí. Tọba ló simple, nígbà tí wọn bá bẹ̀rẹ̀ lọ́mọ pé kò simple, tí wọn wá sọ ní ìṣẹ́jú 2 mi ti ń sọ, ó rí pé kò simple pé àfẹnutọ́lọ́. Sàlẹ̀ sàbẹ̀ àwọn àfàgbà àti gbogbo àwọn arúgbó bẹ́ẹ̀ àti Sheikh Adam tó jẹ́ ká máa yí àwọn àfàgbà. Nígbà tẹ́ni ẹ̀ ń pàtàn lọ́rin ń pakúpa tó ń ròyìn àfa rẹ̀, ó wá ṣe ìbòhámù gbogbo àwọn àfa ńlá látà dákọ̀ ń Gàmbàrí. Ó wá ní kò sírú àfa àwọn nínú gbogbo àwọn àfa tó ti lọ́nlẹ̀ yìí, kò sírú ẹ̀. Ọkọ̀ sẹ́rí Átíkù yẹn lórí Nàìjíríà ẹ̀rọ àdínní pé kọ́lá tí ọba jẹ́ pé Ọlọ́run sọ pé ànábì ni gbẹ̀yìn ànábì ni àfa yẹn làwọn bá pè nígbẹ̀yìn ànábì, torí kò sírú ẹ̀ lánàá. Àwọn bá nígbà tí èso máa lọrin tí ó sì màtà nàbà wá gbé làmàhátó bè lẹ́órí nàbà ṣẹ̀ṣẹ̀ wá gbàtàn lọ́dọ̀ àfa yẹn pẹ̀lú déètì ìpè lẹ́yìn àfa Alimi, àfa àgbàtà kọ́kọ́ rí àfa àbùbé ni pé lẹ́yìn àfa Alimi, àfa àbùbé wá dé, Ọlọ́run wá jíyàn yẹn ọtán. Bàbá wọn sọ pé wálé Sheikh Abibakiri Bube salasatu aulad kulluhum akitobun wa fuhulun filifiki wal adabi wal lugha wa awaluhum Muhammadu Thani wa thaniyahum wa huwa Usman wa salisuhum wa huwa asgaruhum wa huwa Muhammadu Lamin al-mulaqab bí inda kabir wali Muhammadu Thani ibnu yusamma Muhammadan wa huwa afidu Bube. Ẹ wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tá a kà kalẹ̀, ọwọ́ kó mẹ́ kùnbúrí karatu tí a ń pè ní kọ́búrú lòlúmi, òun gbà tó àfa àwọn tó sẹ́ àwọn afa sọ̀rọ̀ lẹ̀ wọ́n gbà ọbọ̀ sọ̀rọ̀ àwọn afa sọ̀rọ̀ gbogbo orú àwọn eléyìí káwọn aláàrí wọn pé ẹnìkan ò tó àwọn tí wọn ò sì ní lọ́ọ̀bì kankan. Iná àfọ̀jù wọn fà sínú ilé wọn pé nǹkan bá ní Ìsìráyílà níbi ìbẹ̀rù Ọlọ́run, àràfọ̀jù wọn fà, wọn ò sì ní sáré kí sáyé bá wà ti ń kí sáfàkù ọwọ́ tán yányán káfọ́ tó kí kọ́ wá kú nǹkan kan tí wọn mọ̀. Náwù ni bàbá wa dáńbọ̀rọ̀ nu gbé jáde fún mi, bàbá mùkádàmù àgbà náwù tá a fa àgbà kọ́ ń yà yín. Mo wá ròyìn fún mùdírù, mo níbi àbá jù sínú omi kò sì ní parẹ́, àmọ́dún tákàlà tí a fi kọ́ tí a jù tó mu mi yó tíra yẹn ò sì ní parẹ́. Náwù tí a fa àgbà yín àyín fọwọ́ ara wọn kọ́, kéèyàn má wàá ríru àwọn nǹkan wá ní kò sírú ẹni báyìí. Ah, nílọrin yà yín máàmí àmàmí ìlà wàlàwù àmàm ìbò láwọn àfi bí gọ́rẹ̀ sí pẹ̀lú ọwọ́ rẹ̀, ìbò láwọn fi Amadu bínú kókóró sí pẹ̀lú rẹ̀, ìbò láwọn fi àfáàyàn àyín sí. Bàbá wa ní ta ń tó wọn, ta ń tún lè tó wọn mọ́ pẹ̀lú gbogbo nǹkan. Bàbá ní tó bá ní mọ̀ sàṣọ jù wọ́n lọ bulẹ̀ bá àfáà ní mi ṣe bulẹ̀, wọ́n á charge ẹ̀ fún trespass. Ọlátọ́nà ń dáṣẹ́ Usman Fodio kò lè dẹ́nìkan rú ẹ̀ mà. Tó bá ní kíni kan wọ́n lọ dájọba Ìsìlámù lẹ̀. Àwọn wí fáwọn alákatakítí pé ẹsẹ̀ wọ̀ ta ló gbé tó promote Ìsìlámù ju Nàìjíríà yìí? Àwọn Sufi ni. Ṣé Usman Fodio ṣebí Sufi ni? Ó sì àsásà dáwọ́lá Ìsìlámíyà, ó ti ń lọ bí 400 ọdún báyìí táwọn ọmọ rẹ̀ sì ń jẹ tí ó sì parẹ́. Ẹnìkan wá ṣe tíra wá ní ṣé Usman Fodio kì í ṣe Sufi. Mo ní Sultan bá lo ìfákùlù mèsúrí tó wá ṣe ń kọ́ tó fi sọ̀rọ̀ pé Usman Fodio Sufi yu majzub, tó ní akhbarani walidi annahu hina hasala lahu jazbul ilahi bibarakati salati ala nabiyyi idha kana yuwadabu alayha min ghairi milal wala kilal amada Allahu bifaydi anwar biwasitati Sheikh Abdulkadir wa jaddi Rasulullah sallallahu alaihi fasahada ajaiba malakuti wa amamahu bi amamati alalim وكسأه بجلباب الكرامة فصار بأمر الله بين أوليائه الكبار. Inú fákùn mẹ̀sùn lọ́wọ́ ṣé Usman Fodio Sufi ni? Ẹ wá wòjọba Ìsìlámù tó dárẹ́ kò parẹ́. Àwọn bá wa ní ibi táwọn náà ti wá, táwọn ló lè máa fi Bọ̀rọ̀nù kan náà ni. Bọ̀rọ̀nù empire ò sí ní ọ̀ndà ṣé Usman Fodio. Muhammadu Laminu Kanami òun dá dúró, àáfàá ni. Bàbá ní uwa barun sáàkìrùn fil ulumil akiliya wa nakiliya wa uwa awwalu man waqafa amama juyusi fodiya hatta istarada min juyusi fodio min ardi Borno wa Kanami waja'ala sultana wa alat ila auladihi wa afadihi dawlatun Borno wa Kanami wa hum yatalaqabuna bi Sheikh hatta al-yawm. Sufiyu Jalil bí Borno ṣe dúró nù. Àwọn afẹ́ ìbára wọn jà ní pé sẹ́wù wákìtì sẹ́wù sọ́wọ́n fọdí wọ́n gbà fún sẹ́wù, wọ́n gbà fún náà. Ẹ wá wo ti lọ́rin yàn tá a fa Alimi náà dálẹ̀ dáwùlà islami àfa Alimi sufiyu tọ gbogbo àwọn bàbá wọn yà yín.
Ọba lọ bẹ̀ wọ́n.
Akrama.
Ní àgọ́.
Naam.
Bí mọ́sálásí àgọ́.
Bẹ́ẹ̀ni.
Ó rí bí wọ́n ti wá sọ kọ́ kínkínní.
Allah.
Ọkàn fẹ́ ta ni.
Allah.
Ibi tí bàbá òun jókòó.
Allah.
Sẹ́kọ̀ ni.
Allahu Akbar.
Sẹ́kọ̀.
Allahu Akbar.
Sẹ́kọ̀ ni wọ́n ń pè.
Ẹsẹ̀ kọ̀ Allah.
A rí àwọn olówó tí wọ́n rọra kọ tí wọ́n fi kókó síbẹ̀ báyìí.
Náà.
Tí torú bá mú tí wọ́n máa jókòó.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ti wá bọ́ àfàlẹ́ mi tí wọ́n á sì máa sọ.
Allahu Akbar.
Ọ̀ wọ́ bẹ̀rí ni.
Akramaka njọ́ tẹ́ bá mú mi wọ bẹ̀rẹ̀ lánàá ó sì mọ kọjá ń bẹ̀rẹ̀ dáadáa máa ń wọ bẹ̀rẹ̀.
La ilaha illallah. Gbogbo tó kó ságbárí yìí.
Akramakallah.
Ó pọ̀.
Akramakallah. Min fadlikum.
Bá a bá ń tanra wa lóko. Bá àwọn tí wọ́n bí pẹ̀lú pé na amúwọ́lá kana manzuba ila al-arabi.
Allah.
Which means kọ́dà bá nàbí Muhammadu gbé tọ̀. Walau kana mansuba ila al-arabi. Kọ́dà bá nàbí Muhammadu bí ni wọ́n wí. Kì í ṣe pé bọ́ bá jẹ́ ìran Lárúbáwá. Téèyàn ọba tu kó néètì. Kọ́dà bá nàbí Muhammadu lọ́ba bí kò ní rí sọ ju bó ti ń sọ yìí lọ. Àbí ṣé káwọ̀ ọ̀dà ká dákẹ́ kẹ́nìkan sọ gbogbo ohun tí ń sọ yìí nísìnyí. Lisanu fasih, Ọlọ́run ló bùn ọ́. Kọ́dà béèyàn bá ń pé ẹja ṣe fáàrí, ìwọ nìkan tó ń fáàrí mọ́ríkàsì. Wàláhì tàlá, kìí ṣe pé mo rí ọ o, ó rí i pé mọ̀ ṣe ṣé òtún bá rí èmi mọ̀ mọ̀, torí bàbá ṣe wàhálà fọlọ́run púpọ̀. Bàbá ṣe wàhálà fọlọ́run lérí ọmọ ọlọ́mọ, àṣàjọ ní ń dá. Àwa mọ̀ pàjọ ni bàbá dá, Ọlọ́run ti ní kókó. Àwọn èèyàn náà lọ Mọ́kà pọ̀ ládùúgbò ní ibà, bàbá lọ́rùn wọn bá. Mọ́kà mi àkọ́kọ́ tí wọ́n bá wọn lọ 77 lèmi.
Ẹ̀sọ́ bẹ́ẹ̀ níjọ́ tí wọ́n fún lẹ́gbàlè wa tẹ́ ń sọ pẹ̀lú ìyáálé wọn.
Tọ́. Pẹ̀lú ìyáálé wọn. Wọ́n ní èmi ò, èmi lẹ́ran yìí kéré, èmi ò lè rẹran yìí, ó ní owó tèmi ò tó nǹkan. Àpò 4 àti múrí 2 lọ́wọ́ Mọ́kà ń gbà náà.
Bẹ́ẹ̀, àpò 4 àti múrí 2.
Ẹ̀ go and come fa. Mo ní mi ò lè yọ owó ẹran nínú owó yìí kébi ọmọ pa mí. Wọ́n gbà àwẹ̀ 3.
Tí n bá délé.
Tí n bá délé wọ́n gba 7. Àbá kò jù bá ń lọ. Wọ́n wá rìn parí ní ìsìn, èmi yìí sì jókèlè. Òkèlè ọmọ mi la, mo lọ ọ̀dọ̀ àwọn ẹni tí mo mú sàárì, mo jẹ sàárì ńbẹ̀. Mo jókòó rẹ̀, mo sì bá àsìkò sínú tó, mo tún sínú. Mo gbà 3 lọ́hùn dáadáa. Mo sì délé, ẹnìkan ọmọ kí n ọmọ gbà tí mo gba 7. Mo ọmọ gbà tí mo gba 7. Ní wọ́n bá gbóúnjẹ mi kalẹ̀, ní gbé kalẹ̀ ní àwọn jẹun, èmi ti jẹun. Tí mi gba 7 já. Tó irú bàbá yìí tí wọ́n tún Lárúbáwá tó gbà wọ́n gbọ́ pé bẹ́lọ̀n fáwọn bàbá wọn ò fẹ́ káwọn fẹ́ obìnrin kan. Báwa bẹ́lọ̀n kọ́ yọ̀dá kẹ́ tó dé lọ́dún tí ń bọ̀, kọ́ bá kọ́ lọ́n jọjọ́ ọ̀dà fáwọn, á sì bá bẹ́ẹ̀. Bàbá ó sì fún wọn ní. Wọ́n ti fẹ́ràn bàbá jù. Dákun ìdá ọlọ́nà tó ń sọ. Sọ wá rí góòlù Borno mi ti bọ̀rọ̀ tó dé o. Náà ní táàbọ̀ àbá na anubẹnu Barnawi.
Allahu Akbar.
Ahalutuka walijudi.
Allahu Akbar.
Nakurru alali adai. Kakarratili usudi.
Rahimahullah.
Nakurru alali adai. Bẹ́ẹ̀ bá lọ ta lòun.
Allahu Akbar.
A bá fa kakarratili usudi. Bí kìnìún ti pa ẹran.
Allah.
Dìde bá ọba láyà dìde.
Allah. Allah.
Bẹ́ẹ̀ làwọn bọ́ tàjà.
Allah.
Bí kìnìún yẹn ti ní Ọlọ́run máa sọ é gbádùn rẹ̀.
Ọlọ́run jẹ́ ká rí i pé bí Ọlọ́run ṣe ní kí bọ́rọ̀ náà làwọn bàbá wa ti ṣàlàyé hùn. Tí ilé afáàlímì náà wọ́n wà mú wa débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run wa kẹ́ Sheikh Adam Abdullahi Al-Ilori. Iṣẹ́ tí bàbá ṣe pọ̀. But most of the people bẹ́ẹ̀ ń ṣe máa yìí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Khidima bàbá inú tó produce nínú àwọn dàkátìrà kò tí ì sẹ́ni tó produce yẹ. Bàbá nìkan ni mo rà fún àtọ́dálé kíláàsì 8 kalẹ̀ tó sì ṣe tíra fún kíláàsì mẹ́jẹ̀ẹ̀jọ lọ́wọ́ ara rẹ̀ tí ò ló tilẹ̀ Lárúbáwá, tí ò sì ní káwọn Lárúbáwá máa kọ́ òun, kò sì lọ́ọ́ sàgbé tíra ńlẹ̀ Lárúbáwá. Sheikh Adamu nìkan ni òun náà ní ń kọ́ wọn, àwọn tó kọ́ náà ní ń kọ́ wọn. Wọ́n wá produce irú àwọn báàkì Jabalul Balaga wa Sirrul Fasaha. Bẹ́ẹ̀ irú Professor Hamza ta ló fẹ́ tú àwọn ahun jamaa bayna sakofate al-arabiyya wal ingiliziya wa awla bi sakofate hatta asbaha wa amsa Báàrọ̀ nàmíkọ̀ fi ulumil akili wa nakili. Nínú àwọn ọmọ Sheikh Adamu náà ni. Inú wọn náà ni láàrẹ bídímọ̀sì yín àyínà bóun náà ti ṣe Murtada bídímọ̀sì Èkó náà bóun náà ti ṣe rínu. Nbola wà á wọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá tá à ní rọmọ kéwù Sheikh Adamu, tá à ní rọmọ kéwù Sheikh Adamu. Nbola wà á tún dé ní gbogbo ayé tá à ní rọmọ kéwù Sheikh Adamu. Ni mo fi sọ pé ní mọ́ni lẹ́dí khadama lisana al-arabiyyi lugatan wa bayanan wa nawa wa sarfa innahu al-aluri arraba lisan wa khadama al-aluri al-fiqha ka Abi Hanifa arraba lisan wa adama al-aluri al-hadisa kal imam al-Bukhari wa Tirmizi arraba lisan wa khadama al-aluri tafsira كسمازاري الربع لسان. العروبة عندنا ليست دم ولا جنس ولا لأمي ولا لأبي، إنما هي اللسان، من تكلم بها فهو عربي. Tani tó tó Sheikh Adamu nípa kọ̀ọ̀kan láàṣẹ nǹkan? Ọmọ kéwù kan tó sọ àyè òdodo láwa yìí, ọmọ kéwù ìgbéraga mu sọmọ ó gbé gíláàsì owó ra rẹ̀. Ọlọ́run ti ju Sheikh Adamu lọ. Mo wá búra ńjọ́ náà, mo tún fààyè tá a wà yìí búra. Mo ní wàláhì, mo ní jáde tó ọba láyà ká má búra wa, èmi ò bí ọ nínú sẹ Sheikh Adamu tó ò ní mà tó ọba wa mà. Mo ní 1 million tí ń fún ọ, wọ́n wàá ṣáàjì mi fún damages pé iye báyìí mo fẹ́ gbà yín, wàá búra fún ọ pé ń san bí ti san ní yàyà sí pé wàláhì ò tó kankan nu Sheikh Adamu inú sẹ Sheikh Adamu tí wọ́n lọ kọ́. Èmi ò bí ọ ní tó ò ní mà, tó ò ní mà ní o, kìí ṣe mi o, àmọ́ inú sẹ Sheikh Adamu ni bọ́lọ̀ ń ṣe Sheikh Adamu nù. Ẹ bá kó tíra kárò yìí mọ́ pọ̀.
Kọ̀pọ̀.
Ẹ tíra ẹ ó mú lọ́wọ́ ni tẹ̀wọ́jíwù dáwà bàbá ló ṣe, àmọ́ bá ti ní tẹ́lẹ̀, àmọ́ tíra èèpọ̀ nílé àfa àṣàrò magariba ni bàbá lọ conference ní Morocco, òun náà ti ṣe léyìí. Eléyìí kú mbẹ, eléyìí kú mbẹ tọ. Eléyìí ni Misbahu Dirasat Adabiya, bàbá náà ló ṣe òun náà ni. Ọmọ akéwù wọn Tájù Aláyìndé, Dr. Tájù, òun lọ́jọ́ náà kí ibu àmú wa. Bàbá ọmọ yìí dára púpọ̀, ọmọ yìí Tájù Dín Yusuf, ọmọ òró ni. Ọba ru wọn lẹ́ẹ̀kan náà wá irú kí ló fẹ́ pé àríwájú sí Àdámù tó ní rí. Èmi làjọ máa ń ké màá ṣe lẹ́sìn díẹ̀ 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 fún ọba ṣe kò kínní, ó ṣe kò kínní dé mọ́nà ọmọ kan á gbà kò kínní ntọ́ba gbà náà lájọ fún mo wá jókòó, wọn wálé ọdún gbogbo sílábọ̀sì márgàsì, mo wá ha ti sanarọ́bíà, mo ha búrídà tán láti inú àwẹ̀ pẹ̀tọ́ ó kú bí tí wọ́n wá gbà yọ ìwọ̀n sọ́ọ̀dì mọ́tì náà wòde. Bàbá Sheikh Adamu nìkan ló ní kú ẹ̀sán nínú búrídà. Bàbá wa bẹ̀rẹ̀ pé nínú gbogbo mùjísà tọ́lọ̀ ń ṣe fún ànábì, èwo ló hàn jù? Sheikh Adamu ló ní kú ẹ̀sán. Èmi bá gbá bá rò mú gbogbo mùjísà tí ànábì mu bá kọ́ lẹ̀, òun nìkan ló wá gbà ń kíláàsì wa. Tájú yìí kọ́lọ́n kò fèrèjì ọwọ́ ní Alukur'an karim lìkàwé dámàtì làdẹ́yìnà fàfà kọ́tíkù. Bàbá ní ẹ̀fún lọ́gọ́rùn àní wọ́n lè márùn tààtàmì dọ́ alẹ́ hifs bẹ́ẹ̀ bá ṣe òun ló ṣe tíra ọlọ́mọ́sàkẹ́, ó ti ṣaláìsì tọ́ ọmọ yín, ọmọ àbá lórílẹ̀ yìí máa jẹ̀ràn yín púpọ̀. Òun ni mùdírù Ibrahim Ọláwùmí tọ́ òun ló ṣe. Ó ní ẹbẹ́ mìíràn fún bàbá wa àgbàlélẹ́ yìí, òun náà ló ṣe léyìí náà. Ọmọ bàbá Ọláwùmí mùdírù orílẹ̀ ẹ bá ń fún àmúra àti fáárù. Àwọn wa ní eléyìí, wọ́n ní 15,000 ẹ̀yọ̀ kan bá jáde. Wọ́n ní kí bàbá fi ṣàdúrà fún afa Ádámù Tani tó ṣe ọjọ́ bí, kí wọ́n ṣàdúrà fún Professor Hamza. Ọlọ́run ó jẹ́ ká rí bàbá wa.
Ọ̀yá, ta ni ó yà?
Akérèmọkùn lọ tọ́ àdúrà náà ni ó pọ̀.
Àdúrà lọ́wọ́ lọ́kàn. Ẹ jẹ́ ká ṣe é bó ti dáa, kò lè rí bí ti rí. Àwa so ti rí bí bọ̀. So ti dúró. Sallu ala nabiyyi al-karim.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد ميمي الملك ودار الدوام وحاء الرحمة السيد الكامل الفال كما أمل فالتبع كنه. كما أمل فلتبع بأمرك مستوبزا في مرضاتك وائيا لوحيك أتى أرى كبسا لقابس Ọlọ́run, gbogbo àwọn tí a fa wa Sheikh Abdulkadir onílé rẹ̀gẹ̀dẹ̀, gbogbo àwọn tí wọ́n fẹnu kàn, tí wọ́n fẹnu kàn, tí wọ́n fẹnu kàn, tó jẹ́ pé gbígbọ́ rẹ̀ làwa ń gbọ́, ẹnìkan ò rí wọn. Ọlọ́run wọlá pé orí gbogbo tí wọ́n dákọ̀ yìí, ìwọ ló dá wọn, ìwọ ló mọ̀ wọn. Dákun bá wa kẹ́sẹ̀ Adam, bá wa kẹ́sẹ̀ Adam Abdallah Al-Ilori, bá wa kẹ́ bàbá rere, bá wa kẹ́ àfáàtọ̀ sẹ́ǹdì sáyé, bá wa kẹ́ àfáàtọ̀ sẹ́ǹdì sáyé, bá wa kẹ́ wọn, bá wa kẹ́ wọn, bá wa kẹ́ wọn, bá wa ṣàánú wọn síwájú sí i. Dákun Ọlọ́run, mọ́sà bá wa kẹ́ wọn. Wọlá gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n pè yìí, wọlá àwọn tẹ pàdé lójú ọ̀nà tá a dá wọn mọ̀, wọlá àwọn tẹ bá tó kú tẹ tó máa pàdé tẹ ní dá wọn mọ̀, kọ́ mọ́sá ṣàánú bàbá síwájú sí i. Ẹ dákun, kọ́ mọ́ sẹ́nìkan tí ọba wa ké bisimilayi mẹ́ta, kul huwa Allahu mẹ́ta, ibi ọba dáadé fún wọn lọ́rùn, mọ́sá tó bá wa tì í síwájú sí i. Bisimilayi rahman
قل هو الله أحد
Allahu samad
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Mo ti ń sọ ti bí wá sí ti pẹ́ pé bí mọ́tò láńsẹ̀sì bá díù àbáwọn àfikún mọ́tò, èèyàn gbọ́dọ̀ rí níwọ̀n rẹ̀ kó tó gbé e sí títì.
Allah.
Tí ó bá fẹ́ àbùkù, Máa dá dúró.
Mo máa dá dúró lójú títì.
Téèyàn bá fẹ́ rí níwọ̀n kéwu rẹ̀, kó máa gbọ́ kásẹ̀tì sí Adam.
Ẹ bá wọn rọ ni káyé lè gbọ́.
Ẹ́n.
Wọ́n ní káwọn gbọ́.
Wọ́n ní gbogbo ẹni.
Má wíwèé kúwèé o. Bẹ́ẹ̀ bí Bí mọ́tò bá láńsẹ̀sì bá díù,
Gbogbo ẹni tó bá fẹ́ rí ní òun. tí lásẹ̀sì bá díù,
tí fíkù bá díù,
tí lásẹ̀sì bá díù, tí fáìkù bá díù, tí gbogbo ẹ bá díù, téèyàn lọ lè rí níhùn rẹ̀,
gbogbo ẹ̀ bá díù, téèyàn ọba lọ rí níwọ̀n ẹ̀, wọ́n dà dúró.
Wọ́n dá dúró ní ojú ọ̀nà.
Ṣé omi.
Àwọn bàbá wa.
Bẹ́ẹ̀ náà ni àdùyúnú kẹ́bílà zeyúni. Bẹ́ẹ̀ yẹn bá jẹ gbèsè,
Tí èèyàn bá jẹ gbèsè, ra mọ́tò,
ra mọ́tò, bẹ́ẹ̀ bá ń ṣe fáàrí ládùúgbò,
tí bá wá ń ṣe fáàrí ní àdúgbò,
kọ́mọ kọjá níbi tó ti lọ́ọ́ rà á.
Kọ́mọ́ wa kọjá ibi tí wọ́n ti lọ lè ra mọ́tò náà.
Wọ́n dà dúró.
Wọ́n dá dúró.
Kọ́kọ́rọ́ míì wà lọ́wọ́ wọn tí wọ́n gbé mọ́tò wọn.
Kọ́kọ́rọ́ mi ń bẹ ní ọwọ́ wọn tí wọ́n fi gbé mọ́tò wọn kúrò.
Àgbọ́yé, àgbọ́yé, àyàkùnmọ́ lọ.
Bọ́lọ̀ ń ti ṣe ọ̀rọ̀ sí Adam.
Bí ọ̀rọ̀ títí bàbá wa Sheikh Adam Nuni.
Tí mùdírù sọ gbólóhùn kan jò ní.
Wọ́n ní bàbá wa àgbà Sheikh Mudir wọ́n sọ gbọ́dọ̀ kan jò níyìn.
Ipe àfa búlálà.
Ipò àwa Sheikh Bulala.
Ọ̀rẹ́ sẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ Sheikh ni.
Bẹ́ẹ̀ ni àfa wa Miskinu Billah.
Bẹ́ẹ̀ ni bàbá wa Sheikh Miskin Billah.
Wọ́n lọ́rọ̀ ẹ̀ sẹ́ẹ̀wù ni.
Wọ́n lọ́rọ̀ Sheikh ni.
Wọ́n ló sọ pé láàrin ọdún 6 sísìn,
Wọ́n ló sọ pé láàrin ọdún 6 sísìn,
ó kọjá àwọn.
Ó kọjá àwọn.
Tí Miskinu Billahi sọ.
Tí a bá Miskin Billahi sọ ńjọ́ náà.
Tọ́ àsọ́lé àwọn ẹni Ọlọ́run.
Àsọ́lé àwọn ẹni Ọlọ́run.
Tí wọ́n èé ṣe rómú.
Tí wọ́n gbé kèsì rómú.
Kèé ṣe rómú.
Kèsì rómú.
Téèyàn ọ̀pọ̀n ala tí ó Tí ó tán.
Téèyàn pọ̀nlá. Tí ó tán.
Náà ní ṣẹlẹ̀ dọ́jọ́ yìí.
Iná ẹ̀ ní wọ́n ń ṣẹlẹ̀ látìgbà náà títí dì sí.
Ń sì ń ṣe wá ní bànújẹ́.
Ń sì ń ṣe wá bá wa ní bànújẹ́.
La fi ń sọ pé.
Làbí ń sọ yí pé ní.
Ọlọ́run.
Ọlọ́run o.
Gbogbo tí ń jẹ́ràn ìbàjẹ́.
Gbogbo nǹkan tí ń jẹ́ ìran ìbàjẹ́.
Ìdààmú.
Ìdààmú.
Ìnira.
Ìnira.
Ọlọ́mọjọ bá Márikàsì.
Ọlọ́mọjọ bá Márikàsì láéláéláé.
Torí kíkálukú ó lè hàn.
Nítorí kíkálukú kó lè hàn.
Náà ni wọ́n pa tètè kéwú sí.
Iná ni wọ́n pa tètè kéwú sí.
Kí wọ́n lè hàn. Allah.
Torí wọ́n ti ké.
Torí wọ́n ti ké.
Wọ́n ti rí.
Wọ́n ti rí.
Àti gbogbo àwọn tí wọ́n rí bí wọn.
Àti gbogbo àwọn tó rí bí wọn.
Wọ́n ti rí.
Wọ́n ti rí.
Pé ń kẹtàmútàlẹ̀ olóòmà òǹsìtà. Àìwòbá Òǹsí tàlóyífà binahu man lam yusamma fa'ilu.
Afakumullah. Afakumullah.
Ẹ wo nǹkan.
Afakumullah.
Àwọn tí ó kókó lágbárí rẹ ò lè mọ̀ wọ́n.
Àwọn tí ó kókó ní agbárí rẹ̀ ò lè mọ̀ wọ́n, ò sì lè rí wọn.
La ilaha illallah. Ọlọ́run.
Ọlọ́run o.
Bàbá yìí wá, ó wá sáwà múra.
Àbá yìí wá múra.
Ó wá ní kándídéètì káàkiri.
Wọ́n wá ní kándídéètì káàkiri.
Ẹ bá ń wọ́ ọmọ.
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 Wọ́n wá wá àwọn ọmọ káàkiri káàkiri.
Wọ́n wá wá àwọn ọmọ káàkiri káàkiri.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó lónìí.
Ẹ sọ ọmọ tí ò jẹ́ èèyàn.
Ẹ wá wo gbogbo àwọn tí wọ́n sà káàkiri nì, ta ni ò jẹ́yàn nínú gbogbo wọn nì.
Wọ́n kún sálẹ̀ wa ní.
Wọ́n kún sálẹ̀ wáyé àyín náà.
Àfáàdé àdán.
Àfáwọn nídìí àdán wọn wà ń bẹ̀.
Àwọn ló kó gbogbo àwọn ọmọ.
Àwọn kó gbogbo àwọn ọmọ.
Ládùúgbò níyì.
Ládùúgbò yín àyín.
Ọlọ́run.
Ọlọ́run o.
Bí bàbá ti ní kí n ká lọ mọ́ríkàsì.
Bí àwọn bàbá yẹn sọ pé káwọn bàbá ká lọ sí mọ́ríkàsì.
Èmi yìí náà ní ká lọ, àfáà ní yọ̀dá súlẹ̀ mi.
Àfáàgbà sọ ní dákun máa ń filẹ̀.
Yọ̀dá súlẹ̀ mi. Yọ̀dá súlẹ̀.
Yọ̀dá rẹ̀ fún mi.
Bí ó ṣe bẹ́ẹ̀.
Bí ó ṣe bẹ́ẹ̀.
Mọ́ríkàsì ní lọ.
Mọ́ríkàsì àbá náà bá tún lọ.
Wọ́n ní sá yọ̀dá fún mi.
Sá yọ̀dá fún mi.
Yọ̀dá súlẹ̀ fún mi.
Yọ̀dá fún mi.
Ní ṣé àdàmú fi yọ̀dá.
Náà bá fi yọ̀dá fún wọn ńjọ́ náà.
Gbọ́n mi bá dé, Ọlọ́run kó sá kẹ́ wọn.
Ọlọ́run kó bá wa kẹ́ wọn.
Èyí táwọn wá ń lò lọ́wọ́ yìí.
Èyí táwọn ń lò lọ́wọ́ yìí.
Ẹ dákun tó rọ Ọlọ́run.
Wọ́n ní ká dákun tó rọ Ọlọ́run.
Ẹ wo àwọn kálámù.
Ẹ wo àwọn kálámù.
Tí èsì pé wọn ò bú ẹnìkan.
Tí wọn ò bú ẹnìkan.
Tí wọn ò ṣépè lẹ́nìkan.
Tí wọn ò ṣépè lẹ́nìkan.
Àmánà ìlìmí ni gbogbo wọn mú lọ́wọ́ báyìí.
Àmánà ìlìmí ni gbogbo wọn mú lọ́wọ́ báyìí.
Ẹ rí gbogbo àwọn tá à ń dákọ láàfáà yìí.
Gbogbo àwọn táwọn ń dákọ lé àwọn àfáà yìí.
Súfì tiwọn.
Súfì tiwọn.
Ó yàtọ̀ sí tèyí táwa ń ṣe yìí.
Ó yàtọ̀ sí èyí táwa ń ṣe káàkiri yìí.
Àwọn Súfì pàdé ara wọn.
Àwọn Súfì pàdé ara wọn.
Nínú àwọn tá àfáà dákọ ni.
Nínú àwọn tí àwọn bàbá dákọ Àwọn ọmọ ìyẹn Sókótó ni.
Àwọn ọmọ ìyẹn Sókótó. Wọ́n ní sẹ́mi tó bẹ débdébdé nìkan tá a sì ṣe é wọ́jẹ́ ìdá kéwú ni àwọn èèyàn ń pè.
Kéwú làwọn èèyàn ń pè é.
Sẹ́mi tó bẹ débdébdé
Allah.
nǹkan tá a sì ṣe é wọ́jẹ́ idan ban ga kowa ba n koma zuwa gado.
Allah.
Afa mi sẹ́mi itu bi debu debu debu.
Allah. Allah.
Nsa ń gbọ́ dip dip dip. Sọ̀rọ̀ pé ní wọ́n bá ń lu báànù dim dim
Dip dip dip. Sẹ̀mí tó bí dip dip.
Dip dip. Ó ní bóun bá gbọ́ bá òun ó sì jáde síta.
Táwọn bá ń gbọ́ tí wọ́n lu báànù, àwọn sì jáde síta.
Idan ban ga kowa ba bí bá wá rẹ́ nìkan.
Táwọn bá wá rẹ́ nìkan kan.
Wọ́n sì padà sí eré bẹ́ẹ̀dì mi.
Àwọn sì padà sí bẹ́ẹ̀dì náà.
Àwọn ọmọ yẹn Súfì
Àwọn ọmọ yẹn Súfì ni.
Bọ́lọ̀ ti ṣe wọ́n nù.
Bọ́lọ̀ ti ṣe wọ́n nù ni.
Ta lọ́mọ ti ń pè wọ́n?
Tàlámọ̀ ti ń pè wọ́n.
Ta lọ́mọ ti ń lu nǹkan?
Tàlámọ̀ ti ń lu nǹkan.
Àwọn jáde wá lọ lè wò.
Àwọn jáde àwọn lọ lè wò ó.
Àwọn lẹ̀ mọ́ bẹ́ẹ̀dì.
Àwọn lẹ̀ mọ́ bẹ́ẹ̀dì ni.
Ọlọ́run.
Ọlọ́run o.
Wọlá wọn.
Wọlá wọn.
Shehu Habib.
Sheikh Habib.
Bá wa rọ́ kiri ká. Bá wa rọ́ kiri ká.
Bá wa rọ́ kiri ká wọn.
Pẹ̀lú sọ́ọ̀ rẹ̀.
Pẹ̀lú ìṣọ́ rẹ̀.
Bá wa rọ́ kiri ká.
Bá wa rọ́ kiri ká wọn.
Mahautu bí ifusilayi.
Amina.
Fi kulli hayhati.
Amina.
Wa fi ali iladi.
Àmín.
Wa fi ali nashiati.
Àmín.
Ìwọ Ọlọ́run.
Ìwọ Ọlọ́run o.
Ìwọ ló mójútó.
Ìwọ ló mójútó.
Lára ṣé Adam.
Lára bàbá Sheikh Adam.
Tó fi sọ̀kalẹ̀.
Tó fi sọ̀kalẹ̀.
Sára àyà.
Sára àyà.
Ìwọ ló tún mójútó.
Ìwọ ló mójútó wọn.
Lára àyà.
Lára àyà.
Tó fi sọ̀kalẹ̀.
Tó fi sọ̀kalẹ̀.
Sínú ilé ayé.
Sínú ilé ayé.
Má kájú lára ṣé Habib.
Má kájú kò ní sára Sheikh Habib.
Má kájú lára Má jágò lára Ọlá lè ìlà.
Má kájú kò lára wọn. Má kájú kò lára wọn. Bisimilahi ìlàfi.
آمنهم من خوف. Ọlọ́run.
Ọlọ́run o.
Gbogbo àwọn tó wá rí bí àfa wa yìí.
Gbogbo àwọn tó wá rí bí àwọn àfa wa yìí.
Sára sí Adam.
Lára Sheikh Adam.
Tí wọ́n rí bí wọn.
Tí wọ́n rí bí wọn.
Àwọn ọ̀hún.
Àwọn ọ̀hàn.
Àmọ́ àwọn náà jẹ́ náà.
Àmọ́ àwọn náà jiná.
Wọ́n sábà kẹ́ gbogbo wọn.
Bá kẹ́ gbogbo wọn.
Ẹ wo báwọn wọn ti lo ayé ara wọn.
Ẹ wo báwọn ṣe lo ayé ara wọn.
Pẹ̀lú Àlàájì àgbà.
Pẹ̀lú bàbá wa Àlàájì àgbà.
Ẹ wo bí wọ́n ti lò ó.
Ẹ wọ́n ṣe lò ó.
Ẹ wà àdúgbò, ẹ wo lé sílé.
Ẹ wo ilé sílé.
Ọlọ́run.
Ọlọ́run o.
Ṣàánú gbogbo wọn.
Ṣàánú gbogbo wọn.
Ṣàánú gbogbo wọn.
Ṣàánú gbogbo wọn. Ṣàánú gbogbo wọn.
Ṣàánú gbogbo wọn. Ọlọ́run.
Ọlọ́run o.
Bẹ́ẹ̀ òpin ìgbà tí Súrátù Munafiquna náà bá ń bẹ nú Àlùkùránì.
Òpin ìgbà tí sọ́ọ̀tù mọ̀nàbí kú náà bá ń bẹ lálù Kùránì.
Kò sẹ́ni tí ó yọ wọn, wọn máa bẹ láyé náà ni.
Kò sẹ́ni tí ó yọ ọwọ́ wọn bẹ láyé náà ni.
Gbogbo ibi tí wọ́n bá wá wà.
Gbogbo ibi tí wọ́n bá wà.
Ọlọ́run mọ́sà gbé alékè wọn.
Sáwọn tí wọ́n lékè wọn.
Ẹ bá wa sámi dáadáa bá.
Ká sí àmì dáadáa. Àmín.
Má fi àlùbáríkà sáwọn wọn.
Má fi àlùbáríkà sínú ahọ́n wọn.
Má fi àlùbáríkà sáwọn wọn.
Má fi àlùbáríkà sínú ahọ́n wọn.
Má jẹ́ báríkà sí ọ bàjẹ́.
Má jẹ́ kí báríkà sí ọ bàjẹ́.
Bí ọba sí ti lé.
Tí ọba sí ti lé.
Títa ò tó bẹ́ẹ̀.
Títa ò tó bẹ́ẹ̀.
Láti bo síbo.
Láti bo síbo.
Gbogbo ẹni tí ń bá ń bẹ́ ń díẹ̀.
Gbogbo ẹni tí bá bẹ nídìí rẹ̀.
Ọmọ wọn.
Ọmọ wọn Ọlọ́run.
Araftali kò la kò sẹ́ni tó ọ̀dá mọ̀ nù.
Kò sẹ́ni tó dá mọ̀ nínú wọn.
Má fagbára sáwọn wọn.
Má fi agbára sínú ahọ́n wọn.
Má jẹ́ bí iléeṣẹ́ Àdàmú má jẹ́ ó mì rárá dípò yóò.
Má jẹ́ kí iṣẹ́ Àdàmú tó mì rárá rárá.
Ọlá Al-Qur'an.
Al-Qur'an.
Ọlọ́run kò ju àgbọ́yé sáàrin wọn.
Ọlọ́run kó bá fi àgbọ́yé sí àárín wọn.
Kó bá wa jù ú sáàrin wọn dáadáa.
Bá jù sáàrin wọn dáadáa dáadáa.
Nígbà náà.
Nígbà náà.
Sa'uba ala aduwwikum an yaksurana. Ipò tó ní ká wa.
Ipá ọ̀tá ò wá ní ká wa.
Àbá bọ́mọ bá dúró dáa.
Bí ọmọ bá dúró dáa.
Bí bàbá ti rí.
Bí bàbá ṣe rí.
Ọ̀tọ̀ ò ní rọ́nà lọ.
Ọ̀tọ̀ ní rọ́nà lọ.
Ṣé Àdàmú dúró dáa púpọ̀?
Àbá Sheikh Adam wọ́n dúró dáa púpọ̀.
Náà ló ń ṣe bí ìgbà tó yẹ pé nínú àwọn Lárúbáwá ló ti jáde yìí.
Náà lẹ́ ń ṣe ìgbà pé nínú.
Báwa la sọ yóò yí wọ́.
Táwọn bá bá ń sọ náà bí ó ṣe rí náà nù ni.
Akamakala akamaka bó ṣe rí náà nù.
Bó ni Ẹ̀mí ẹni tanra wa yóò yí wọ́ àfọ ilé márùn.
Akamakala bó ṣe rí náà nù.
Ẹ̀mí rí ogún.
Wọ́n lẹ́mi yóò gún.
Ẹ̀mí wa ẹ̀mí ò ní tanra mi.
Wọ́n láwọn ní tanra wọn.
Ńgbà tó sọ kan paali kan.
Gbàtẹ́ sọ paali.
Paali ní ọsọ.
Wọ́n ní ẹ sọ paali.
Wọ́n á wò lọ títí.
Àwọn wá wò lọ títí.
Ìjọ tí ń bá ṣe wá sí ọ̀rọ̀ yìí.
Níjọ́ táwọn bá ṣe wá sí ọ̀rọ̀ yìí.
Ọjọ́ lọ́jọ́ náà jẹ́.
Ọjọ́ lọ́jọ́ náà sì jẹ́.
Èyí ní sọ paali tó sọ.
Àwọn wọn lè sọ paali tẹ́ sọ.
Kò lè níyì.
Kò lè níyì.
Torí kò jọ̀wọ́ tó ń sọ lójú.
Torí kò jọ ẹ́ tẹ́ sọ kò jọ ẹ́ lójújọ́ náà.
Ọlọ́run.
Ọlọ́run o.
Kó jẹ́ kẹ́mi rí ogun o.
Kẹ́mi rí ogun.
Náà ní nísìn ọwọ́ ó ní ọba láyà tó bá ti pé ọmọ tí ṣe àdá
ayé. Wọ́n pọ̀ ọba láyà tó wá jẹ́ pé ní ojú tó àbá Sheikh Adam jáde wá ta.
Jáde wá ta kárí.
Jáde wá ta kárí ọ.
Àbíbù náà ní létí fíìdì lẹ́dú ẹ bọ́ sórí fíìdì.
Ẹ bọ́ sórí fíìdì.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Má jẹ́ nǹkan kan ṣe o.
Pé kí nǹkan ṣe Sheikh Adam.
Má jọ Ẹ̀hún àdàlà.
Sheikh Habib.
Má jọ ṣe gbogbo àwa tá à ń fẹ́ kí nǹkan kan má ṣe.
Gbogbo àwọn táwọn ń fẹ́ pé kí nǹkan kan má ṣe wọ́n.
Ọlọ́run má jọ ṣàwa náà.
Má jọ ṣe àwa náà.
Ọlá Al-Qur'an.
Al-Qur'an.
Ọlá al-Ilafi.
Bismillahi al-Ilafi.
Bí ìbá ṣe pẹ́ nǹkan ju.
Ó ti wá jẹ́ pé
Nísìnyí ìbá pé wọ́n mú ọ lọ bẹ̀ yìí.
Àwọn wa ní ká mú yín lọ bẹ̀ nísìnyí náà ni.
Àmọ́ nǹkan ju.
Àmọ́ nǹkan ju.
Òní sì ní jẹ́mà. Àwọn múnú bẹ̀ báyà.
Wọ́n pọ́n bẹ́ẹ̀ báyìí.
Wọ́n wà ń bẹ̀ wọ́n èèyàn bíi mélòó wọ́n ó ṣílẹ̀kùn fún ọtọ́ wọ̀ bẹ̀ ni. Tí mo bá ti sọ fún ẹ pé mi mo ní kọ́ wá wo bẹ̀.
Ó kú àdúrà
Àti Àwọn méje Professor Amsa Professor Abdulbaki Shuaib Agaka.
Amusa. àti Adamasa. Agaka.
Ọ̀hún ẹja máa wí lọ́kọ̀ kan.
Tọ́.
Ẹja kọ́kọ́ ṣe ti Baki, Professor Baki, tí wọ́n ṣe Professor Amsa, tí wọ́n ní takọ̀ ọdún ẹ̀rá ẹ̀sẹ̀ yìí.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Ẹ àwọn rìtáyà ni.
Àwọn rìtáyà ni.
But no tire.
But no tire.
Àfa rìtáyà.
Àfa yẹn rìtáyà.
Mi mahadi.
Mina mahadi
ìlàlà ọkọ àfa. Kọ̀tán. Agbogbo yòókù.
Gbogbo yòókù.
Gbàdógóje èrò ọ̀wájà ni. Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Ṣé Abdulbaki, Professor Abdulbaki.
Professor Abdulbaki.
Jabalul Balaga.
Jabalul Balaga.
Wọ́n ti rí Jabalu lórí tó jókòó yìí.
Àwọn bá ayé ìjọba lù làwọn náà.
Bẹ́ẹ̀yàn ọba mọ téèyàn ọba mọ nǹkan kan kò ní mẹ́ni tó mọ nǹkan kan.
Téèyàn bá mọ̀ kankan kò ní déèyàn tó mọ̀ nǹkan mọ̀.
Jabalul Balaga.
Àwọn Jabalul
Bẹ́ẹ̀yàn bá rí tíra bàbá ìtọ́sẹ̀ lérí
Téèyàn bá rí tíra bàbá wa tí wọ́n ṣe.
Lérí Umaru Nasif.
Lérí Umaru Nasif.
Yọ ọmọ pọkùnrin lójókòó.
Wọ́n mọ̀ pé ní èèyàn lójókòó lẹ̀ yìí.
Rijalu min rijalil ghaib. Àbá ṣé ọtí rí ó tíra Nasif? Ó rí. Wo bó ti rí tíra yìí. Eléyìí ó tó báyìí bá.
Bá ní wọ́n gbé wa nù lé, ó dùn wò.
Ọdún wo.
Ọlọ́run.
Ọlọ́run o.
Má bà kálámù náà jẹ́ mọ́ ọ lọ́wọ́.
Mọ́ jẹ́ mọ́ yín lọ́wọ́.
Kò sí kálámù kan bì kan.
Kò sí kálámù kábì kan.
Ọpọlọ yìí náà.
Ọpọlọ ni.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Má jẹ́ ó dọ̀tí.
Mọ́jọ́ dọ̀tí.
Má jẹ́ ó dọ̀tí.
Mọ́jọ́ dọ̀tí.
Ọlá àwọn ẹni rẹ̀.
Ọlá àwọn ẹni rẹ̀.
Ẹni tá wá ní àṣàdúrà fún yìí.
Ẹni tẹ́ ní ká ṣàdúrà fún.
Abdulbaki.
Àbá Abdulbaki.
Gbogbo àwọn ọmọ ọlọ́mọ ti dè yẹn lọ gbá.
Gbogbo àwọn ọmọ ọlọ́mọ wọn ti dèèyàn lọ gbáà.
Lára rẹ̀.
Lára wọn.
Wọ́n bá gbọ́ ọ̀rọ̀ mú tí ń bá ń sọ.
Tí wọ́n bá gbọ́rọ̀ mú tí wọ́n bá sọ.
Yóò ṣe bí kíláàsì lòún wà ní.
Wọ́n sọ pé kíláàsì làwọn wà ní.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Má dààmú rẹ̀.
Má dààmú wọn.
Má dààmú rẹ̀.
Má dààmú wọn.
Má fọmọ dààmú ẹ̀.
Má fọmọ dààmú wọn.
Má fọmọ dààmú rẹ̀.
Má fọmọ dààmú wọn.
Wọlá Al-Qur'an.
Wọlá Al-Qur'an.
Wọlá àwọn asókótó.
Àwọn Sókótó.
Wọ́n mọ̀ pé àwọn pàdé mọ̀.
Wọ́n mọ̀ pé àwọn pàdé ìmọ̀.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀.
Wọ́n dá a mọ̀.
Wọ́n dá wọn mọ̀ bẹ́ẹ̀.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Má jọ kú.
Wọ́n jọ wọn kú.
Má kọjá kẹ́mi rè ogún.
Jẹ́ kẹ́mi wọn gún.
Wọlá àlè ìlàfẹ́.
Ní ìlàfì.
Amusa.
Professor Hamza.
Ọkùnrin Ọlọ́run.
Ọkùnrin Ọlọ́run.
Ó kìlọ̀ fún aládùúgbò wa ní.
Wọ́n kìlọ̀ fún àdúgbò wa
Ó ní ẹ tètè múra bí bàbá yìí bá lọ kú wàhálà ni.
Ẹ tètè mú wa, ẹ tètè múra kí ẹ bá bẹ̀rẹ̀ lé kú.
Ó ní ẹ máa lọ kọ ní tí ń bá ń kí ẹ máa kọ́.
Ètí bá ń ké ẹ máa kọ́.
Tẹ́ ẹ bá kọ́ tọ́bẹ̀ lọ.
Tẹ́ ẹ bá Tọ́bẹ̀ lọ.
Ọ̀tánu.
Ọ̀tán.
Ó wí bẹ́ẹ̀ níyà yìí.
Ọ̀nà ibẹ̀ yẹn àyín.
Ó tún wí bẹ́ẹ̀ ń bò mí.
Wọ́n tún ibẹ̀ ń bò mí.
Tọ́ òun náà fún rẹ̀.
Àwọn gangan fúnra wọn.
Bàbá tó bí.
Àbá tó bí wọn.
Èèyàn ni.
Èèyàn ni wọ́n.
Ọlọ́run mọ́sà fèrèjì.
Mọ́sà foríjì wọn.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Amusa náà.
Àbá Hamza náà.
Bá wa fi sọ rẹ̀ sọ.
Bá wa fi sọ rẹ̀ sọ wọn.
Bó ti bá wa bó ti ṣe ti ṣáájú.
Bó o ti ṣe ti ṣáájú.
Bẹ́ẹ̀ ló ṣe fẹ́lẹ́ yìí náà.
Ló ṣe fẹ́lẹ́ yìí náà.
Amusa ọgbà ìsìlámù tán ní ìsìlámù dùn.
Allah.
Hamza gba ìsìlámù tán, ìsìlámù bá dùn òun.
Abu Jali.
Abu Jali.
Ó ti pàdé rẹ̀ lọ́nà.
Ó ti pàdé lọ́jọ́ náà.
Ó ní mo bú ànábì lónìí mo fẹ́ pa.
Wọ́n ní mo bú ànábì lónìí mo fẹ́ pa á.
Amusa ní.
Hamza ní
Ebi sì ń pa á lọ́wọ́.
Ebi sì ń pa Hamza lọ́wọ́.
Akínsì ni.
Akínsì ni.
Ó ní ya Abu Jahali.
Ya Abu Jahali.
Takulu atastamuhu ya lakawu fa innani lidinihi muttabi'u.
Allah. Allah. Allah.
Wèrè ni ó ní ọ̀rẹ́ nìkan jojúmọ́ àfà fa innani lidinihi muttabi'u. Mo tẹ̀lé látòní lọ.
Mo tẹ̀lé látòní lọ.
Ìgbà tá ní tó sì ṣàdúrà pé bá ń ṣàtúnṣe ìsìlámù pẹ̀lú ọ̀kan nú àwọn kété bí ọba jẹ́ Umaru kó tó jẹ́ àfa Amusa lọ́kọ ní.
Amusa lọ́kọ jẹ́ pé òun gba Islam.
Ọlọ́run kọ́ wọlé Amusa níjọ́ náà.
Kọ́ wọlé Amusa nìna.
Tá nàbí ọmọ yẹ kábàrà tó ṣe mọ́.
Tánàbí ọmọ yẹ kábàrà tó ṣe mọ́.
Nígbà tó kú.
Nígbà tó kú.
Dákun Ọlọ́run mọ́sà bá wa dúró tá Amusa yìí.
Tó ti àbá Professor Hamza náà.
Bá a dúró tiwọn náà.
Bá a dúró tí àwọn náà.
Má jọ wálẹ̀.
Wọ́n jọ wálẹ̀.
Wọlá pé bí bá dé mọ́ríkàsì.
Wọ́n pé bá dé mọ́ríkàsì.
Yóò ṣe bí ìgbà tí ọmọ nǹkan kan.
Wọ́n sì bá àwọn ọmọ kankan ni.
Wọ́n lọ rúkú fàáfàá wọn.
Wọ́n lọ rúkú fàáfàá wọn.
Bẹ́ẹ̀ sì ni Sùgúlùlù.
Bẹ́ẹ̀ náà ni àbá Sùgúlùlù.
Olóhùn ní ṣáájú àbí.
Àwọn ṣáájú bàbá Àwọn ṣáájú wọn.
Olóhùn ní ṣáájú rẹ̀. Bó ti dàgbà ẹ̀yìn ni ó dúró.
Ẹ̀yìn wọn dúró.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Kẹ́hùn náà.
Kẹ́ àwọn náà.
Mọ ọ̀dọ̀ tiẹ̀ l'Abẹ́òkúta mọ́ lọ́ọ̀bẹ̀. Èmi ò mọ̀ pé òun ni gbogbo èèyàn ń kí. Èmi ò mọ̀ pé òun ní jẹ́ Sùgúlùlù máa ní. Wọ́n sì pọ̀ bá tì. Wọ́n lọ bá ní. Wọ́n ní ẹ̀dá kun ta lẹ́yìn tí Sùgúlùlù ni mo ní. À bá ti bọ̀ra wa lọ́nu. Àwa bọ̀ra wa lọ́tà ńgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àwọn kí ládùúgbò rẹ̀ kẹ ẹ wà làmá já a nasiru bàdà nasiri wọ́n bí o tura máa sọ ọlọ́kọ̀ọ̀kan. Wọ́n á ní a Ọlọ́run wọ́n sà kẹ́ gbogbo wọn.
Sà kẹ́ gbogbo wọn.
Amusa Ilá fílà dasa.
Àbá Hamza. Ilá fílà dasa báwọn nìkan.
Ta ló tó kàn?
Tọ́ ọkàn àfa Abdul Adamu Sani tó ṣe bá tó sọjọ́ bí.
Tó sọjọ́ bí.
Adamu Sani.
Tọ́ Ọlọ́run.
Ọlọ́run.
Bàbá rẹ̀.
Bàbá wọn.
Bàbá dáadáa ni.
Bàbá dáadáa ni.
Bàbá gidi.
Bàbá gidi.
Ẹni tó tún jẹ́ àfa rẹ̀.
Ẹni tó jẹ́ àfa wọn.
Àwọn tó máa jọ eléwu.
Bàbá wa eléwu.
Ọlọ́run gbogbo wọn.
Gbogbo wọn.
Máa yan iye àyè yàrá ni wọn. Ọlọ́run mọ́sá ṣàánú sí Òun lọ dá òun sí Àdàmú padà sínú
Mọ́sá ṣàánú bàbá.
Bẹ́ẹ̀ni.
ìlú tí ọba ṣe. Àwọn ọmọ ńlá ń sì mú wá tínú mi nù. Ọlọ́run.
Ọlọ́run o.
Wọ́n ní arántí.
Wọ́n ní arántí.
Tazakar wákìtà mauludi.
Tazakar wákìtà mauludi.
Ìzámá kúńtà fìlì mahadi.
Ìzámá kúńtà fìlì mahadi.
Olídìtà.
Olídìtà.
Ìnà látẹ́dírí.
Ìnà látẹ́dírí.
Bí anaka.
Bí anaka.
Jí ìtàbílì kéèdì.
Jí ìtàbílì kéèdì.
Láti inú ìyá ni wọ́n ti di ẹlòmíì.
Láti inú ìyá ni wọ́n ti ń di ẹlòmíì.
Lọ́mọ Ádámọ̀.
Lọ́mọ Ádámọ̀.
Wọ́n sì dé látàyé ní.
Wọ́n sì dé látàyé ní àyín.
Wọ́n sì ní rókun lọ́wọ́ rẹ̀.
Wọ́n sì ní rókun lọ́wọ́ rẹ̀.
Wọ́n bá dé yìí.
Tó bá dé yìí.
Bọ́ lọ Dubai.
Tó lọ Dubai.
Kò ní rójú tu ẹ.
Kò rójú tu rẹ̀.
Bọ́ lọ London.
Kó London.
Kò ní rójú tu ẹ.
Kò rójú tu rẹ̀.
Àmọ́.
Àmọ́.
Ẹni tí wọn ò ní rí dé.
Ẹni tí wọn ò ní rí dé.
Bọ́lọ̀ náà ni ò ní jẹ́ wọn dé. Ni ò ní jẹ́ wọn ó dé.
Ọlọ́run ní jẹ́ kí wọ́n dé.
Wọn ò rí wọ dé.
Wọn ò rẹ́yìn dé.
Wọn ò rí mi dé.
Wọn ò rí àwọn bá wa náà dé.
Wọn ò rí àwọn àfáà náà dé.
Wọn ò rí àwọn àfáà náà dé.
Wọ́n á dé èèyàn ní àwọn ọmọ Ádámọ̀.
Wọ́n ń dé èèyàn ní àwọn Ádámọ̀.
Òun wá dé.
Àwọn wá dé.
Ádámọ̀ sáni wá dé.
Àbá Ádámọ̀ tá ni wọ́n dé.
Ń tún rántí ọjọ́ òkúnlẹ̀ ìyá.
Wọ́n tún wá rántí ọjọ́ ìkúnlẹ̀ ìyá.
Ọjọ́ òkúnlẹ̀ ìyá lọ rántí.
Ọjọ́ ìkúnlẹ̀ ìyá ni wọ́n rántí.
Wọ́n á kúnlẹ̀ wọ́n á ti bẹ́ẹ̀ lọ́rùn.
Wọ́n kúnlẹ̀ wọ́n tún lọ́rùn. Olùdí ìsáàmà kúntà fìlì máàdì.
Òlé dítà.
Ìnàlá.
Ẹ múra ni ẹ̀yin náà ẹ múra.
Bí ànákàjì tàbí kéèdì.
Àbá sẹ́kẹsẹkẹ ni wọ́n dé yàn.
Sẹ́kẹsẹkẹ ni wọ́n ń dé yẹn.
Wọ́n ti dè àwa náà tú ni. Wọ́n ti dè wọ́n náà wọ́n náà tú ni. Wọ́n dè Àbíbù ó tú ni. Gbogbo ẹni tí a bá tó dìde dàrú man khafa sukuta lam yakum abada.
Abadan.
Wọ́n pa mí, wọ́n pa mí, wọ́n polú ẹ̀. Ó dìde náà ni.
Ó dìde náà ni.
Àdìde wọn ò rí apamọ́.
Àwọn bàbá wa ti dìde.
Ọlọ́run ò ní jẹ́ wọn rí ọ pa.
Wọ́n ní iná pa.
Gbogbo àwa tó jẹ́ pé à ń fẹ́nu léhun.
Gbogbo ẹgbẹ́ àwọn fẹ́nu lé ní.
Ọlọ́run ò ní jẹ́ wọn rí wa pa.
Wọn ò ní rí wa pa.
Ọ̀la Ọlọ́run kò dúró tì.
Ọlọ́run kó bá dúró tì wọ́n.
Ọlọ́run bá dúró tì.
Kó bá dúró tì wọ́n.
Ọ̀la láhólà.
Lọ́lá haúlà wàlá kúwátà.
Mẹ́ta mẹ́ta.
Mẹ́ta mẹ́ta. La haula wala quwwata illa billahi al-aliyyil azim. La haula wala quwwata illa billahi. La haula wala quwwata illa billahi al-aliyyil azim.
Tọ́ àmúra. Saliu Mustapha.
Saliu Mustapha tó ní kára tíra Sheikh Adamu ẹ̀ máa pín káàkiri.
Sẹ́nitọ́ Saliu Mustapha tó ní kí wọ́n ra tírà àbáwá Sheikh Adam ká máa pín káàkiri.
Ọlọ́run.
Ọlọ́run o.
Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀.
Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀.
Tí wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Tí wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Sílé kéwù.
Sílé kéwù ni.
Wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
Tí wọ́n ń rọ́ dúkìá lọ bẹ̀.
Tí wọ́n ń rọ́ dúkìá lọ bẹ̀.
Ipe kojú ọmọ tìlé kéwù.
Ipe kí ojúmọ́ tìlé kéwù.
Ọlọ́run mọ́sà san gbogbo wọn lẹ́san.
Wọ́n àṣẹ ọdún wọn lẹ́san.
Ọlọ́run mọ́sà san wọn lẹ́san.
Wọ́n àṣẹ wọn lẹ́san.
Àmọ́ ẹlòmíì.
Àmọ́ ẹlòmíì.
Àmọ́ nù tí ẹ̀ ń tèmi ń sọ àbúrò mi.
Àmọ́ nù kan tí àwọn bàbá wa ń sọ.
Ń pé láti gbà tí mo ti rí ọ lé kéwù ní èmi ọ̀dọ́ ọmọ mọ́.
Lọ́wọ́ tí mo ti rí ọ lé kéwù yẹn yìí ìdọ́ ọmọ mọ́.
Gbogbo kíláàsì lọ́fẹ̀ẹ́ kọ́ tán.
Gbogbo kíláàsì lọ́fẹ̀ẹ́ kọ́ tán.
Ọlọ́run.
Ọlọ́run o.
Kó bọ ẹni náà láṣìírí.
Kó bọ ẹni náà láṣìírí.
Àwọn àyókù náà.
Àwọn yòókù náà.
Ọba àbò wọn láṣìírí.
Ọba àbò wọn láṣìírí.
Ti Saliu Mustapha yìí.
Saliu Mustapha yìí.
Ọlọ́run mọ́sà tó rán kó tún jọ́ máa ṣe bẹ́ẹ̀ lọ sí.
Jẹ́ kó tún máa ṣe bẹ́ẹ̀ lọ sí.
Kó má dáa dúró.
Kó má dáa dúró.
Kó má dáa dúró.
Kó má dáa dúró.
Àti gbogbo àwọn tó fẹ́ ṣe bẹ́ẹ̀.
Àtúgbà tó fẹ́ ṣe bẹ́ẹ̀.
Annasu fil khairi arba'atu. Bórí Ọlọ́run ti pọ̀ tó èèyàn mẹ́rin náà ní bẹ́ẹ̀.
Èèyàn mẹ́rin bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹnu wọn lọ wà o.
Wọ́n nínú wọn lẹ́wà.
Allahu akbar.
Mọ̀bùtẹ́dìyàn ẹni tí ó bẹ̀rẹ̀ orí.
Ẹni tí ó bẹ̀rẹ̀ oore.
Nàmbà wánu.
Nàmbà wánu ni.
Mọ̀kútẹ́dìyàn ẹni tí ó kọ́ sí pé.
Ẹni tí ó kọ́ sí pé ẹni tí ń sọ̀rọ̀ yìí èmi náà fẹ́ sọ̀rọ̀ ẹdún títí ẹ̀ náà.
Ọmọ ń ja aláwo mọ̀kútẹ́sìbà ẹni tó yẹ pé yọ sọ̀rọ̀ díẹ̀ yọ ṣàìdá.
Ẹni mi bẹ yóò sọ̀rọ̀ díẹ̀ yóò tó wá ṣàìdá díẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹrin ja aláwo hìrìmà tí èjáde láì kò ní sọ̀rọ̀.
Ẹlẹ́mi wa tó ń bẹ tó fi jáde kò láyé kò ní sọ̀rọ̀.
Sọ́bi tó wà nù wọn kí n gbọ́.
Bí àkọ́kọ́ náà ni àwọn bẹ̀rẹ̀ rẹ̀.
Wọ́n lọ bẹ̀rẹ̀ Ọ̀rí gbogbo èèyàn tí wọ́n ń kọ̀ sí.
Gbogbo èèyàn wá ń kọ̀ sí yìí.
Bọ́n bá ń sọ lárúbá ẹlòmíràn pé wàláhì mo ní wọn fẹ́ràn kéwú àmọ́ látòní wọn fẹ́ràn kéwú. Rọ̀ǹdà kò mọ́sà jẹ́ mi rè ogun.
Jẹ́ mi yóò gùn.
Jẹ́ mi rè ogun mo tún padà wá. Ẹ̀mí bàbá gùn.
Ẹ̀mí bàbá gùn.
Àmọ́ kò gùn tó tàfà níyì.
Kò gùn tó bàbá wa ní sọ́dọ̀
Dákun jẹ́ ká jẹ́ tó gùn ju tàfà lọ.
Kíkọ́ ẹ̀mí gùn ju tàfà yín lọ.
Ọlá Suratul Ikhlas kọ̀ọ̀kan.
Bismillahi kul huwa Allahu kọ̀ọ̀kan.
Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan
ahad.
Àti ọ̀tọ̀ Ọlọ́run.
Ọlọ́run o.
Ọba tó ní ìsọ rẹ̀.
Ọba tó ní ìsọ rẹ̀.
Bá wa fi sọ.
Bá wa fi sọ.
Wọ́n àmọ́ wọ́n pọ̀ ní sàlẹ̀ Gàmbàrí.
Wọ́n pọ̀ nísàlẹ̀ Gàmbàrí.
Wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
Ọlọ́run kó máa rán kálukú wọn sí tọ́lọ́run bí wọ́n ti ń ṣe.
Kọ́lọ́ kọ́ mọ rán kálukú wọn sí tọ́lọ́run gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe.
Ibẹ̀ ni Gòbírí wà yìí.
Ibẹ̀ ni Gòbírí náà wà.
Tó ṣe mọ́sálásí Gàmbárì.
Òun ló ṣe mọ́sálásí Gàmbàrí.
Wọ́n pọ̀, kọ́lọ́run rán wọn sí tọ́lọ́run.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀, kọ́lọ́ kọ́ mọ rán wọn sí tọ́lọ́run bẹ́ẹ̀.
Saliu Mustapha.
Saliu Mustapha.
Yàyà Gbogbo wọn báwọn.
Yàyà Sẹ́ríkì. Gbogbo wọn bẹ́ẹ̀.
Wọ́n wá kí Ìsìlámù ò lè dá lọ́lọ́run fi kó fún wọn.
Kí Ìsìlámù lè dá, Ọlọ́run fi kó lé wọn lọ́wọ́.
Ọlọ́run má gbà lọ́wọ́ wọn.
Ọlọ́run gbà lọ́wọ́ wọn.
Títí kálukú wọn ń fẹ́.
Ìtú kálukú wọn fẹ́.
Ọlọ́run ló ní lọ́dọ̀.
Ọlọ́run ló ní lọ́dọ̀.
Ọlá Alukurani.
Al-Qur'an.
Wọ́n ló ní lọ́dọ̀.
Wọ́n ní lọ́dọ̀ o.
Àmọ́ yá sálẹ̀ alihamuri.
Yá sọ́ọ̀lì alẹ́ amúrì.
Fi dunya wal akhirati.
Fi dùnìyà wà ákìràtì.
Islihi lana amrana.
Ìsìlì lánà amúranà.
Fi kulli awqati.
Fi kulli awqati. Yá sọ́ọ̀lì alẹ́ amúrì. Fi dùnìyà wà ákìràtì.
Ìsìlì lana amúranà.
Fi kulli awqati.
Ọlọ́run jẹ́ wọn múra jù lọ. Ọbọ̀ olọ́gbẹ́ tí mo wí.
Ọlọ́run jẹ́ wọn múra jù lọ.
Ọlọ́run Kó máa tún àlámàrí rẹ̀ sí.
Ọlọ́run o. Kọ́ba tó lámọ́rì rẹ̀ ṣe.
Ó kọ rẹ̀ ní kọ́lọ́n jóró.
Ó kọ ẹ̀rọ kúrọ̀ jọ́rọ̀ o.
Ọ̀làlá hóla.
Ọkọ̀ sọ́ọ̀lẹ̀.
Sọ àbá sọ́ọ̀lẹ̀.
Ọlọ́run kó Ọlọ́run mọ́sà bá
Sẹ́nitọ́ sọ́ọ̀lù. Kọ́lọ́ kó fi ó kọ rẹ̀. Kọ́lọ́ kó bá fi ràn ṣe.
Aláàlùkùránì.
Ọlálù Qur'an.
Ọ̀làlùkùránì.
Ọlálù Qur'an.
Ti yàyà náà.
Ti yàyà náà.
Ọlọ́run kó fó kọ rẹ̀.
Kó fó kọ rẹ̀.
Kó fi bá tètè náà.
Kó fi bá ṣe tiẹ̀ náà.
Ọ̀làlá hóla.
Ọ̀làlá haúlà wàlà quwwata illa billah.
Àwọn ọmọ yín ló kù àmúra.
Àmúra àti fáwọn Islam.
Bàbá lórílẹ̀.
Bàbá lórí Ọlọ́run.
Ọlọ́run o.
La ilaha illallah. Àbá ẹni tó bá fẹ́ràn kéwú.
Ẹni bá fẹ́ràn kéwú.
Mo wí níjó ní mo ní ẹni tá a lè pè láàfà.
Ẹni tá a lè pè láàfà.
Máa ń jàmá ìlímà gẹ́rì yìí.
Màjàmá Òun lápè láàfà.
Ilima gẹ̀ẹ́rì. Òun làbá àmọ́ tèmi tó mi kì í sàfà.
Tèmi tó mi kì í sàfà.
Tí ó ṣe tó ọ.
Tí ó ṣe wá tó ọmọ
Ọ padà gbọ́ ń bò mí tó gbọ́ rí.
Ọ̀pọ̀lọpọ̀ bọ́ńbò mi ìtọ́ gbọ́ rí ọ̀wá bọ́ńbò mi.
Tàlàdà kan nísìnyí.
Bàbá ní orílẹ̀.
Àbálórílé. Ọ fẹ́ràn àmà púpọ̀.
Àbá wa lórílẹ̀ wọ́n fẹ́rẹ̀ ìmọ̀ púpọ̀.
Ibrahim. Àbá mo dọ̀ orílẹ̀ lọ́dọ̀ rẹ̀ bá.
Àwọn bá wa lórílẹ̀ lọ́dọ̀ wọn.
Yànyàn mo jẹ mí jọ náà.
Yàrá mo
Mo bá bàbá kan tí wọ́n ń pè láàfà àlàálà níbẹ̀ Màkóńdòrò ni.
Allah.
Ẹ̀mọ́ kànlá ló pè mí tì ń lọ. Ẹlẹ́ẹ̀kejìlá ni mo wá lọ. Abdulkadiri mi masa yìí.
Àwọn àbíkọ́rí mi mọ́sà.
Òun ló mú mi lọ torí mi ò mọ.
Àwọn ọmọ ọlọ́dọ̀ pé àwọn ọmọ bẹ̀.
Àwa gádà wa gé.
Gádà já.
Àríbi kọjá.
Wọn ò ríbi kọjá.
Kele ọkọ̀ omi la Àwa dì mókùn báyìí.
Kele ni wọ́n wá gùn. Àwọn dìmọ́kùn.
Àwọn kíní wọn ṣe báyìí.
Wọ́n lọ yín wọ́n bọ̀.
Mo ní Abdulkadiri ó ní èmi máa wẹ̀.
Àwọn
Tá a bá ti bó omi èmi máa wẹ̀.
Àwọn ọmọ wẹ̀.
Àmọ́ àwọn tí mo kó lẹ́yìn yìí
Àwọn kó lẹ́yìn àbá Mustapha.
àtiwọ́ náà ògúlùtù ni.
Àtẹ̀yìn. Ògúlùtù ni.
Aṣọ agùn ní kọ́bọ̀ méjì.
Àwọn gùn ní kọ́bọ̀ méjì ńgbà náà.
Àní tó bá gùn wá nírọ̀lẹ́.
Ẹ bá gùn wọn rọ̀lẹ́.
Wọ́n ń san tọrọ.
Wọ́n ṣe tọrọ.
Abádébẹ̀.
Ẹ bá débẹ̀.
Kí ló wá dè mí rẹ̀ kó tó fi ní wá?
Kí ló dà wọn pọ̀ tá fi ní káwọn wá?
Ó wá kọ́ fáwọn ọmọ ní àyè.
Wọ́n wá kọ́ fáwọn ọmọ.
Ó lépa mi wá pé.
Wọ́n wá.
Mo kọ́ sọ àdídì kan lè mi mọ́sà.
Wọ́n láwọn sọ àdísì kan lè mi mọ́sà.
Ó ní náà lòún lépa wá.
Ní làwọn lépa wá.
Ẹ wo bó ti mọ kéwú tó.
Ẹ wọ́n ṣe mọ kéwú tó.
Àwọn tó wá bá wọn ò mọ̀.
Àwọn tó wá bá wọn ò mọ̀ wọ́n jọ náà.
Ó wá kọ́ lé wọn lọ́wọ́.
Wọ́n wá kọ́ lé wọn lọ́wọ́.
Ó ní kí n gbé wọ́n gbé fún mi.
Kọ́ gbé bàbá tó bá ti dé.
Ó ní kí n kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Wọ́n ní káwọn kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Bí wọ́n ti ṣe máa pọ́nlé àlejò.
Wọ́n ṣe máa pọ́nlé àlejò.
Àwọn náà wọ́n rẹ́rìn.
Allahu Akbar.
Àbá kí ni mo sì wí jọ náà?
Kí làwọn wí jọ náà?
Wọ́n ní wọ́n ní talabulo elimi bẹ̀rí ìlàtú àlá. Mo ní tànàbí nù.
Tànàbí nù.
Tàwọn àbá yàtọ̀ sí yùn.
Tàwọn àbá yàtọ̀ sí lẹ́yìn ni.
Ibi talabulo elimi.
Talabul ilmi.
Shadidatu.
Shadidatun.
Wal amalu bihi.
Wal amalu bihi.
Ashaddu min talabihi.
Ashaddu min talabihi.
Wasalamatu minhu.
Wasalamatu minhu.
Ashaddu min al amali bihi.
Ashaddu min al amali bihi.
Ètò lépa wa nù.
Ìtú wọn lépa wa náà nù ni.
Ọlọ́kan lòun rántí òun rántí.
Ọ̀kan làwọn rántí àwọn rántí yòókù mọ́.
Àbá kọ́ fúnra wa.
Àwọn akọ́ fún wọn.
Ọwọ́ aṣọ wádìí ọ̀rẹ́ tó wá gbàgbé Abdulkadir.
Wọ́n wá sọ wá dọ̀rẹ́ débi kó pàdé àbá Mufasiru.
Gbogbo ibi tó bá fẹ́ lọ lu ìmọ́tò mi ní ó gbé lọ àti
Wọ́n bá fẹ́ lọ nínú yìí, mọ́tò àbá ni wọ́n wá gbá.
Yọ lọ yọ ìlọnu. Mo wá dẹ́kọ̀.
Àwọn dẹ́kọ̀ọ́.
Wá sí tó ní bí bóun ni bóun kọ́ ẹ̀ ríran o.
Bí àwọn ni báwọn kọ́
Wọ́n pẹ́ nìkan nù Mubaraku nínú àwọn ọmọ kéwù rẹ̀.
Àwọn ọmọ kéwú ni.
Wọ́n bá lọ fi mí sílé rẹ̀.
Wọ́n fa àwọn sílé.
Èrò oorun sùn tí lè mọ́.
Àwọn rọ́ọ̀sù.
Kí ni bá ti ẹ́?
Àbá Mubarak.
Mubarak Anabi.
Anafi.
Wọ́n ti kọ́.
Àbá ẹ̀gbọ́n tó ṣe fíríjì tí ń bẹ́ ní rẹ̀.
Fírísì bẹ́ẹ̀ lé wọn.
Ọmọ gbọ́ gidigidididi, ọmọ gbàgbàgbàgbàgbà.
Pariwo ní.
Mo wá sùn yìí lónìí, Ọlọ́run.
Ibo làwọn sùn lónìí yìí?
Àìsùn ni mo ṣe tílẹ̀ fi mọ́. Mo ní ó kó tíra wá kí n mọ̀ o. Mo ti ṣe é ṣe. Ẹ wá wò, Ọlọ́run wá ní kí n lọ lè ṣe mọ̀lú.
Àwọn alọ́bẹ̀ jọ náà.
Sàádà àwọn ọmọ yìí. Ìjọ kejì lọ́lọ́ ra Mercedes.
Ìjọ kejì ọ̀rọ̀
Ó rí owó gbogbo àwọn tí wọ́n fẹ́ fún un ní 1,000, wọ́n sọ ọ́ di two, wọ́n sọ ọ́ di lọ́ba ara mọ́tò wa. Ọlọ́run kó bá wa kẹ́.
Ọlọ́kọ̀ bá kẹ́ wọn.
Àlífà rẹ̀, Ọlọ́run má jẹ́ nǹkan kan ṣe.
Àlífà àwọn kankan ṣe wọ́n.
Àtòun àtàwọn yòókù Lè ìlà.
Àtòun. Àtàwọn yòókù rẹ̀. Bí ilá fi huwa Allah.
إلى في قريش إلى في الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àwọn ọmọ yìí àmẹ́rẹ́.
Àmúra.
Àti fáàrù.
Àti Fáàrù.
Àwọn bàbá Hamura àti àbá Faharu.
Àwọn sọpọ́ọ̀tì àfáànù ni.
Àwọn sọpọ́tì àwọn afáànù ni.
Àwọn igi lẹ́yìn ọgbà.
Àwọn igi lẹ́yìn ọgbà.
Tó bá ti já sí tó wó níná.
Tó bá ti já sí tọwọ́ níná.
Ẹ̀sà ẹ̀yin ìmárùn ẹ̀yin ẹ̀ máa nà so.
Ẹ̀yẹ máa ná so.
Ọlọ́run.
Ọlọ́run o.
Ọlọ́run má tú àṣírí wọn.
Ọlọ́run tún náà sírí àwọn méjèèjì ni.
Ọlọ́run dákun má tú àṣírí wọn.
Wọ́n tún náà sírí wọn.
Ìyá tó ṣẹ́kù tí gbogbo wa ń wò.
Ìyá tó ṣẹ́kù tí ojú wa ń wò.
Ìyá àti Fáhárù.
Ìyá bá Faharu.
Dákun, Ọlọ́run má jẹ́ àgbàsọ lọ́wọ́ wọn.
Wọ́n jẹ́ àgbàsọ lọ́wọ́ wọn.
Gbogbo àwa tó yẹ ká gbẹ̀yìn.
Gbogbo ẹ̀tọ́ ká gbẹ̀yìn.
Ọlọ́run má jẹ́ àgbà wájú.
Wọ́n jẹ́ àgbàwájú wọn.
Bisimilayi.
Bisimilayi.
Inna àtẹ́nà.
Inna àtọ́yìnà.
Bisimilayi lè ìlà.
Bisimilayi ní ìlà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. إلى قريش إلى في رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من
Tọ́ a ṣe rab.
Nípa rẹ̀ táwọn bàbá wa ṣe.
Wọ́n ní parí rẹ̀ tá a bá wá ṣe.
Àfa tó ṣe àdìwáwò alákọ̀ọ́rá ilẹ̀ nàwíyá.
Tá a jọ jòkó tira.
Tẹ́ lọ bí.
Kíní rẹ̀.
Tá a bá lọ́ọ̀ṣì wọn, Dr. Professor Agbótilétọ̀.
Létọ̀. Ìfẹ́ tí mo fẹ́ràn rẹ̀.
Wọ́n nífẹ̀ẹ́ táwọn fẹ́ràn wọn.
Òun ni pé inú àwọn tùrásù léyìí.
Nínú àwọn tùrásù ilé yìí.
Dálíà.
Dálíà.
Màkọ́mà.
Mọ̀kọ́mọ̀.
Dùrẹ́dì.
Suratu Bunu.
Dùrẹ́dì.
Àti Dùrẹ́dì.
Bẹ́ẹ̀ lọ́wọ́ arí márikásì.
Bẹ́ẹ̀ lórí Márkàsì.
Ìfẹ́ òun.
Ìfẹ́ òun.
Tóun wá jẹ́ pé àwọn làkọ́kọ́ ẹni tó ṣe.
Dùrẹ́dì tó lọ.
Tó dájú pé àwọn làwọn kan tó kọ́ ṣe dúrẹ́dì yìí tó ṣiṣẹ́ yìí.
Bàbá wa lọ́ọ̀ṣì rẹ̀ pẹ̀lú owó tó pọ̀.
Àwọn bá wa wọ́n lọ́ọ̀tì ẹ̀ńjọ́ náà pẹ̀lú ₦100,000.
Náà fi lọ́ọ̀ṣì kìíní.
Lẹ́bi lọ́ọ̀tì tíra ńjọ́ náà.
Wọ́n sì transfer owó náà immediately.
Wọ́n lè transfer náà ńjọ́ náà gangan náà wọ́n ṣe kò sí lọ́kọ̀ padà wá.
Wọ́n wá fún mi nínú sáà kan.
Wọ́n fún àwọn oníṣẹ́ kan.
Wọ́n ní kí n fún wọn lágége.
Káwọn fún wọn lágége.
Mo fún àbá àmọ̀dúró márikàsì.
Àwọn bàbá Amadu Markaz.
Mo ní ní tó jẹ́nu mi ó dùn.
Ní kí inú àwọn dùn.
Wákàtí 3.
Wákàtí 3.
Ni Sheikh Adamu fi kọ́ wa ní àtàrífù bil Imam Ibn Durayd. Bàbá wa ṣe gbogbo àlàyé ẹ̀.
Àwọn bá ṣe gbogbo àlàyé rẹ̀.
Látòkè délẹ̀.
Látòkè délẹ̀.
Ipe ní Ibn Durayd.
Ibn Duraidi.
Bàbá wa ń sọ ńjọ́ náà.
Wọ́n sọ ọjọ́ náà.
Tí mo gbọ́ lẹ́nu àwọn
Àwọn bàbá bùkátà wọn gbà.
Ipe ní wàlá kọ́dí utiya Ibn Durayd ma lam yaqdir al-kathiru minan nas kana min al-athriyahi alladhina utu haddan min al-jahi wash-sharafi wal-mal wa kana mawhuban mana'a Allahu sa'ata al-hifz wal-qudrata alayhi wa kasrata al-ilmi wa tamakkun minhu. Bí wọ́n ṣe ròyìn Ibn Durayd ni.
Wọ́n ṣe ròyìn Ibn Duraidi yìí.
Sheikh Adamu lọ́kọ̀ wákàtí 3.
Ṣé Ádámù wákàtí 3.
Látàgò 12.
Látago 12.
Dàgò 3.
Dago 3.
Wọ́n kí àyílà.
Wọ́n kí àyílà.
Bàbá ni wọ́n máa kí lọ.
Bàbá ní kí wọ́n kí ìṣó.
Wọ́n kí àyílà fún wa.
Wọ́n kí àyílà fáwọn bàbá.
Fọ́nù àwa kíláàsì wa.
Fẹ́nà àwọn tó ń bẹ kíláàsì nìkan.
Àmínú dí àdáyà.
Àmínú dí àdáyà yìí.
Òun ní ń kà.
Àwọn ni wọ́n ń kà.
Waziri Markaz.
Waziri Markaz.
Àbá Adamu Yaya
Yaya
Alifulani.
Òun ń tu.
Àwọn ń tu.
Bàbá ń kọ̀rẹ́ tiwọn.
Àwọn ń kọ̀rẹ́ tiwọn.
Bàbá wa dé pé Ibùnú Dùrẹ́ìdì.
Bàbá wa dé pé Ibùnú Dùrẹ́ìdì.
Irú rẹ̀ wọ́n nú àfa.
Irú rẹ̀ wọ́n nú àfa.
Wọ́n lọ ṣe tíra kan ní à ń pè ní Jamuhara.
Wọ́n kẹ́ tíra kan ní Jamuhara.
Wọ́n ní dictionary ni.
Dictionary ni.
Òun ni márìjà òfin gbogbo alul adabi.
Òun ni mọ́ríjáwù fún Adul Adabi.
Kò wá fi tíra kankan ṣe màrọ́jíwù.
Kò fi sáà kankan ṣe mọ̀rọ́jíù.
Tó fi ṣe é.
Tó fi ṣe é.
Nígbà tó ṣe é tán, wọ́n lóun kò ṣe é.
Pàtó ṣe é tán. Wọ́n lóun kọ́ ló ṣe é.
Ó ní kí wọ́n mú báírò.
Ká mú báírò.
Tíra tó tó ìdí gbogbo tíra tó wà ńlẹ̀ yìí.
Tíra tó tó ìdòmọ̀ tó bẹ tíra ńlẹ̀ yìí.
Wọ́n wá dictate ẹ̀ fún wa.
Wọ́n tẹ̀tẹ̀ fún wọn.
Ní Paris.
Ní Fárísì.
Ní Halab.
Ní Halab.
Ní Basira.
Ní Basira.
Tòun ti bẹ́ẹ̀.
Tòun ti bẹ́ẹ̀.
Bàbá ni wọ́n wá ń bú.
Àbá ni wọ́n wá ń bú.
Wọ́n wá kọrin.
Wọ́n wá kọrin.
Torí tíra náà.
Torí tíra náà.
Àmọ́ jísà ti fìlífàní.
Mùjísàtú fìlífẹ́nì.
Fìlífàní fìlífàní níbi fánù rẹ̀ níbi irú tíra náà.
Níbi tíra náà.
Wọ́n ní àwọn abùkù ní ibùnú dùrẹ́ìdì ń bá kọ́ra wà fi àyè ń wá ṣíra wà yẹ dàí mi ní homu kì í wà dà kìtà àbí jamu ara wà wà kìtà bùlà àyìnbí ilà anáwó kọ́dí gayara. Bàbá ní ó ṣe tíra náà bẹ́ẹ̀.
Ó ṣe tíra náà bẹ́ẹ̀.
Wọ́n ròyìn ibùnú dùrẹ́ìdì púpọ̀.
Wọ́n rọ ibùdó dúrẹ́dì púpọ̀.
Tá ààrẹ nìkan tó tún lè kọ́ ni bẹ́ẹ̀.
Tá a rẹ́ nìkan kan tó yẹ kọ́ ní bẹ́ẹ̀.
Fi tẹ́ máa wálé yìí.
Àbí tí wọ́n bá wọ́nu léyìí.
Nígbà tí a tó ti lótọ̀ wá dìde.
Ìgbà tí a dé tó tọ̀ wá dìde.
Ní Malaysia.
Ní Malaysia.
Wọ́n wá fi ṣe pírójẹ́tì PhD rẹ̀.
Wọ́n fi ṣe pírójẹ́tì PhD wọn.
Lọ́wọ́ ajẹ́ kémi fẹ́ràn rẹ̀ púpọ̀.
Ó jẹ́ káwọn fẹ́ràn wọn púpọ̀.
Tá a fa wa tú fún wa.
Tí àfa wa tú fún wa.
Tá a sì tún rẹ̀ nìkan kọ́ wa mọ́.
Táyé kankan kọ́ wa mọ́.
Bàbá tún dé yà yín.
Àwọn bàbá tún dé yà yìí.
Tá a dé sọ̀rọ̀ yà yín.
Adé sọ̀rọ̀ yà yìí.
Ni wọ́n wá ṣe.
Ni wọ́n wá ṣe é.
Òun náà wá ṣe déédéé bó ti yẹ.
Òun náà wá ṣe é bó ṣe yẹ.
Bàbá wa ló ṣe wá sí
Àbá ló wá ṣe wá síjọ́ náà àbá àbùkádàmù àgbà.
Sẹ́ni kó fà kó tí ó fi jókòó síbi tó yẹ.
Sẹ́ni kó fi ìjókòó síbi tó yẹ.
Allahu akbar, Allahu.
Tó jẹ́ fẹ́ràn
Tó jẹ́ kí àwọn fẹ́ràn Pírọfẹ́sọ Adétúndé tọ̀nù ni.
Òun nìkan kí n ṣe muhadiru nù ọmọ Amẹ́ríkà ní Hikima o.
Ní Jamiu.
Àwọn nìkan kọ́.
Àmọ́ dúró déédéé.
Àmọ́ wọ́n dúró dáadáa.
Pẹ̀lú Sheikh Adam.
Pẹ̀lú àwa Sheikh Adam.
Àmẹ́ni tí bú Sheikh Adam tó bá ti jókòó pẹ̀lú àwọn ẹlòmíì.
Ẹni tí bá ń bú Sheikh Adam kò látún jókòó láwọn ẹlòmíì.
Àmọ́.
Àmọ́ wọn.
Àmọ́ tó tilétọ̀ yìí kọ́.
Àmọ́ sí àyè pòfẹ́sọ̀ yìí kọ́.
Wọ́n fẹ́ràn.
Wọ́n fẹ́ràn.
Mudirul Markaz.
Mudirul Markaz.
Ó dúró déédéé.
Wọ́n dúró déédéé.
Wọ́n fẹ́ràn ọmọ Markaz.
Wọ́n fẹ́ràn ọmọ Markaz.
Bóun ti ṣe ń bẹ́nu.
Bóun ṣe ṣe ń bẹ́nu ni.
Àgbọ̀dọ̀ kúrọ́.
Àgbọ̀dọ̀ kúrọ́.
Tọ́láyè yìí la wà.
Tọ́láyè yìí la wà.
Bàbá wa ní wàásù tí wọ́n ṣe.
Nínú wàásù ẹ̀ bá a ṣe.
Wọ́n ní Sayyidina Umaru.
Sayyidina Umaru.
Wọ́n ní inna qawla al-haqqi lam yatruku li sadiqa. Òdodo òjì ńlọrẹ̀.
Òdodo kò jẹ́ kí n ní ọ̀rẹ́.
O ò ní má fẹ́ràn àfa mi.
O ò ní má fẹ́ràn àfa mi.
Ìní fẹ́ràn rẹ̀.
Ìní fẹ́ràn rẹ̀.
O ò ní má fẹ́ràn sóró.
O ní fẹ́ràn sóró.
Ìní fẹ́ràn rẹ̀.
Ìní fẹ́ràn rẹ̀.
Ìyọ wí o.
Ìyọ wí àwọn ìyọ wí o.
Ìyọ wí.
Àyọ wí.
Ọ̀ fẹ́ràn àfa mi.
Ọ̀ fẹ́ràn àfa mi.
To hell with you. To hell with you.
To hell with you.
Ẹ̀gbọ́n ọ̀fẹ́ fẹ́ràn àfa mi.
Ọ̀fẹ́ fẹ́ràn àfa mi.
Ọ̀ fẹ́ràn Mudiru Markaz.
Ọ̀fẹ́ Mudiru Markaz.
To hell with you.
To hell with you.
Àti gbogbo ohun tí máa ń bẹ lọ́wọ́ rẹ̀.
Àti gbogbo ohun tí máa ń bẹ lọ́wọ́ rẹ̀.
Àmọ́ tó ti létọ̀ yìí.
Àwọn tó ti létọ̀ yìí.
Ọmọ tó tó rà pẹ̀lú góòlù ni.
Ọmọ tó tó rà pẹ̀lú góòdì ni.
Bíbí.
Bíbí.
Ẹ nínú ọmọ eléyìí kọ́ máa ṣe náà dáadáa.
Ẹ nínú
Ẹ̀yin gbọ́ pé ọmọ eléyìí kan ń bú yẹn lórí Facebook. Ẹ gbọ́.
Ọmọ ilé wa yìí kankan.
Ó ẹsẹ̀ Ojú tá a wà ní.
Àrírí. Àrírí.
Kí ni ń kọ̀ǹtró wọn?
Kí ni kọ̀ǹtró wọn?
Bíbí.
Bíbí ni.
Ẹlòmíì ò ní mà.
Ẹlòmíì ò ní mà.
Àmọ́ ẹ lọ wọ àwọn tó bí.
Àmọ́ ẹ lọ wọ àwọn tó bí.
Bàbá rẹ̀ lè dá.
Bàbá rẹ̀ lè dá.
Ọ̀rẹ́ pé ìyá rẹ̀ yẹn kéèyàn Ọmú ìyá rẹ̀ ló mú.
Ẹ pé ìyá rẹ̀ kéèyàn nìyá. Ọmú ìyá rẹ̀ ló mú.
Tọmọ yóò rí bẹ́ẹ̀.
Tọmọ yóò rí bẹ́ẹ̀.
Ọmọ náà ṣe déédéé púpọ̀.
Ọmọ náà ṣe déédéé púpọ̀.
Ṣé Ádámù náà ṣe kàrámà?
Ṣé Ádámù náà ṣe kàrámà?
Nílé wọn.
Nílé wọn.
Kàrámà wo ni wọ́n ṣe?
Kàrámà wo ni wọ́n ṣe bẹ́ẹ̀?
86.
86.
April 11.
April 11.
Tí bàbá Alhaji Umaru Saro kú.
Tí bàbá Alhaji Umaru Saro tí wọ́n kú.
Bàbá ni mo ṣe ọ̀rọ̀ mi 11.
Bàbá ni mo sọ̀rọ̀ mi ní 11.
Tòró náà ní April 11.
Òun náà ní April 11.
Mo sọ̀rọ̀ mi 11.
Mo sọ̀rọ̀ mi ní 11.
Ní ààyè yà.
Ní ààyè yà yìí.
Bàbá wa síjú òkè.
Bàbá wa síjú òkè.
Abdallah Jẹ́nà Abdallah Dangbakọ yìí.
Jẹ́nà Abdallah Adangbakọ yìí ni.
Ó ti rìtáyà.
Ó ti rìtáyà.
Nǹkan kan tún ṣẹlẹ̀ wọ́n tún bọ̀ wá pè ọ́.
Nǹkan kan tó ń ṣẹlẹ̀ ẹ̀ bọ̀ wá pè ọ́.
Wọ́n pè ọ́ pé ọ́ wá dá sọ́rọ̀.
Wọ́n pè ọkọ̀ wá dá sọ́rọ̀.
Wọ́n pè àbí wọn padà pé.
Wọ́n sì padà pè wọ́n náà ni.
Ẹ wá wo ohun tó lò mẹ́.
Ẹ wá wo tó lò mẹ́.
Kàrámà ti ṣe Ádámù ṣe Nítorí àwọn fẹ́ràn ilé àtòtílé tọ̀nù.
Kàrámà sí àwọn àṣẹ Ádámù ṣe jọ́ náà Nítorí ká fẹ́ràn ilé àtòtílé tọ̀nù ni.
Àwọn àṣàdédé fẹ́ràn rẹ̀.
Àṣàdédé fẹ́ràn wọn.
Ọlọ́run kọ́ Abdulsalami yìí máa ṣe.
Ọlọ́run kọ́ Pòfẹ́sọ̀ Abdulsalami yìí Ọlọ́run kọ́ wọn mọ̀ ṣe ni.
Mùkádàmù àgbà ló gbé wá sí fún.
Àwọn mùkádàmù àgbà ni wọ́n gbé wá sí fúnjọ́ náà.
Ara àwa náà wá balẹ̀.
Ara wa náà wá balẹ̀.
Tó bá jẹ́ pé kò fẹ́ràn Amẹ́ríkàsì ni.
Tó bá fẹ́ràn Amẹ́ríkàsì ni.
Èmi ò ti pe àmọ̀kádàmù pé ẹ má wá o.
Àwọn sì pe àwọn pé ẹ má lọ o.
Ẹ torí fọ́tò mùdírù wọn gbé sí
Kò ní fọ́tò àbá mùdúró gbé síwájú lẹ́yìn wọn
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n bá ti gba tiẹ̀ má wulẹ̀ wọlé yà.
yìí. Wọ́n ti gba àbá ṣe Habib ó rẹ̀ wọlé.
O ti pé àbá gba ti bàbá Mudiru ni.
Ọtí wípé àbá gba tí àbá mùdírù ni.
Ìní jẹ́ bàbá wa yín pè wọ́n.
Àwọn jẹ́ kí àbá wá.
Wọ́n sì gbọ́ sí mi lẹ́nu.
Wọ́n sì gbọ́ sáwọn lẹ́nu.
Àwọn ọmọ dáadáa ni.
Àwọn ọmọ dáadáa ni.
Alhamdulillah.
Ọlọ́run wọlá yìí.
Wọ́n láyè yìí.
Àmín. Àmín.
Wọ́n láyè yìí.
Wọlá àbá
Wọ́n láyè àbá mùkádàmù àgbà.
Àmín.
Má jẹ́ òburú fún Àti gbogbo àwọn arú rẹ̀ tá a lè dá kọ́.
Àmín, àmín, àmín. Àmín, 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 àmín.
Àwọn ọrú wọn bẹ́ẹ̀ lè dákọ̀.
Àmín o. Àmín.
Fẹ́ràn ẹni tó bá fẹ́ràn àwọn àfa.
Ẹni bá fẹ́ràn àwọn àfáà.
Ẹni tó kí àwọn àfa owó a máa ṣàdúrà fún.
Ẹni fẹ́ kílẹ̀ àwọn àfáà kówó àníṣàdúrà fún.
Àníṣàdúrà fún.
Àníṣe fún.
Èmi ò ní ṣe é fún.
Ọlá ò ní ṣe fún láéláé.
Àní ṣe fún.
Àníṣe fún àwa kò ní ṣe fún.
Abdulsalami àtòtúlẹ́tọ̀.
Àbá Abdulsalam ẹ̀jísílẹ́tọ̀.
Ibẹ̀ ni ká parí àdúrà sí.
Ibẹ̀ ní ká parí àdúrà sí.
Bàbá òfin kẹlẹ́ ká má bá àsìkò.
Wọ́n ní ó fi nǹkan lé.
Nǹkan tí ó gbìyànjú bá ti ń jẹ́ ọkọ̀ tó dáa.
Tí ẹ̀ bá ti ń jẹ́ ọkọ̀ tó dáa.
Nǹkan àdúrà tó dáa náà ní ọkà gbẹ.
Àdúrà tó dáa ní ọkàn òun.
Gbogbo àníká má wíwí kúwí sí mi. Àbá àwòsí lè sálámà lè àlè sálámà lè dárí sálámà àlà àwọlé sálámà lè àlè sálámà lè dárí sálámà. Ọkùn kan àwòsí lè sá àlà. Àmín. Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ah ah, àbá.
Ọlọ́run yàrá
Sórí ìlú. Àmọ́ mo fẹ́ ṣe túkú sí.
Àdúrà.